Fíìmù lọ́wọ́ nínú ilé, èèyàn lè dá yẹn wò kóun nìkan máa dá wò. Ṣùgbọ́n ètò tá a gbé wálé ní kì í ṣe nǹkan tẹ́yìn nìkan lè sọ pé ẹ fẹ́ máa wò nínú fóònù tẹ́kọ̀ alẹ́ ń gbádùn rẹ o. Tó bá jẹ́ pé ń gbádùn ẹ̀, the best thing ni wípé kẹ́ ẹ share sí gbogbo àwọn Yorùbá groups tẹ́ bá belong sí. Tẹ́ bá ń gbádùn ẹ̀, ní táwa fi máa mọ̀ pé ń gbádùn ẹ̀ ni pé kẹ́ ẹ máa share ẹ̀ fún gbogbo àwọn èèyàn lórí WhatsApp contact. Ní tá a fi máa gbà wípé ẹ̀ ń gbádùn ẹ̀, òun ni pé kẹ́ ẹ máa jù fáwọn èèyàn kiri lórí Messenger, kẹ́ ẹ máa bá wa share ẹ̀ as many as possible. Bá a ṣe ń tẹ̀wájú lórí ètò yìí, mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ tó jẹ́ pé wọ́n gbàgbọ́ nínú iléeṣẹ́ wa, iléeṣẹ́ OEA. Iléeṣẹ́ OEA, mo máa ń sọ fún yín pé lára iléeṣẹ́ tó jẹ́ official sponsor ní iléeṣẹ́ QH Radio, iléeṣẹ́ OEA ni o. Ẹ dẹ̀ rí i pé àwọn èèyàn ti ń ra product wọn lóríṣiríṣi tí wọ́n dẹ̀ ń gbádùn ẹ̀. Àmọ́ ẹni tó wá jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, wọ́n ní kí n ṣàlàyé kinní kan fún yín. Ọ̀rọ̀ tí wọ́n ní kí n ṣàlàyé fún yín ni wípé ó ní nǹkan kan tí wọ́n ń ṣe tọ́pọ̀lọpọ̀ àwọn ẹ̀dẹ̀ ń testify sí wípé àwọn ń rí ìyanu, àwọn ń rí agbára Ọlọ́run. Wọ́n ní omi kan tí wọ́n pè ní Progress Water, bó ṣe pè nìyẹn, omi ìlọsíwájú àbomi ìtẹ̀síwájú. Progress Water yẹn ó lágbára débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń rà ní iléeṣẹ́ ẹ̀gbẹ́ spiritual kínní ní iléeṣẹ́ OEA, gbogbo àwọn tó ń ra Progress Water yẹn, bó ṣe ń lò wọ́n ń jẹ́rìí sí agbára tìbílẹ̀, agbára Ọlọ́run tó wà ń bẹ̀. Progress Water ó jẹ́ nǹkan tí iléeṣẹ́ OEA tún ń lò fáwọn èèyàn nísìnyí. Any spiritual problem tẹ́ ẹ bá ní, ẹ pè wọ́n níléeṣẹ́ OEA, kẹ́ ẹ sọ fún ẹ pé ẹ gbọ́n kankan nípa Progress Water, kẹ́ ẹ ní Quadri Hamzat ṣàlàyé nǹkan kan fún yín nípa omi ìtẹ̀síwájú tàbí omi ìlọsíwájú. Onírúurú problem òun lomi yẹn wà fún. Ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà kó tó nípa máa tẹ̀síwájú lórí ètò. Iléeṣẹ́ OEA, Progress Water, ìwọ ló mọ ọ̀nà tó ti fẹ́ progress, ìwọ ló mọ nǹkan tó ń dùn ẹ́ nínú ọkàn ẹ. Omi yẹn wà powerful gan, omi ìlọsíwájú, omi ìtẹ̀síwájú, Progress Water. Ẹ gba nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ OEA, ẹ bi wọ́n léèrè pé ẹ gbọ́ nǹkan kan lẹ́nu Quadri Hamzat nípa Progress Water. Wọ́n á ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa gẹ̀tẹ̀, wọ́n á dẹ̀ sọ àwọn iṣẹ́ tí Progress Water yẹn ń ṣe fún onírúurú nǹkan tó bá jẹ́ ṣòro. Nọ́mbà iléeṣẹ́ OEA, +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Lẹ́ẹ̀kan sí, +34 603 840 850. Now, ẹ jẹ́ á lọ lórí ètò nǹkan tá a gbé wá gan, ẹ jẹ́ ká bẹ lójú. Àlejò mi, ẹ bá ń kí àwọn aráalé.
Tó, ẹ ṣe olóòtú. Ẹ̀yin aráalé, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ń gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa. Ṣàlàáfíà lábá yín? Ìyàwó ńkọ́, ọmọ ńkọ́, ọkọ ńkọ́? Lágbára Elédùmarè, gbogbo nǹkan tọ́lọ́run kó fún wa, a ní pàdánù ẹnikẹ́ni ní ọdún tá à ń wò yìí o. Ẹ kí ẹ kú lé, a kí yín láti Yorùbá World Congress. Ẹ ṣeun.
Tó, ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wà lórí ìlà, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀. Ọláníyàn Súnkànmí, mo gbọ́ tí wọ́n sọ pé wọ́n ti rí headline wa sà, wọ́n wá ní fake news ni.
Láì tí bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Ṣe rí, ẹ jọ̀ọ́, anybody tó bá jẹ́ pé lóòótọ́ ó nífẹ̀ẹ́ Yorùbá Nation now now, tàbí ẹni tó bá nífẹ̀ẹ́ ẹni ẹgbẹ́ tó jẹ mọ́ tilẹ̀ Yorùbá, ẹ farabalẹ̀ kẹ́ jẹ́ àjọ sọ̀rọ̀. Ẹ farabalẹ̀ kẹ́ jẹ́ kájọ sọ̀rọ̀ kó tiẹ̀ tó sọ anything, because àìfarabalẹ̀ náà fi máa ń bú àwọn ẹgbẹ́ Yorùbá mi gbà mí pé kí ló ṣe yín tẹ̀ ń bẹ́ farabalẹ̀. Ẹ rí àlejò mi, mo sọ fún yín pé United Kingdom òun náà ti gbéra wá sí orílẹ̀-èdè Ghana. Kò dẹ̀ sí nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò kọjá pé àwọn ìròyìn kan bẹ tí mò ń gbọ́. Gbígbọ́ tí mo wá ń gbọ́ ọ̀rọ̀ wá jẹ mọ́ nǹkan tí mo ṣèwádìí wọn pé mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Nígbà tí mo bá wọn sọ̀rọ̀, àtàwọn àti gbogbo àwọn àgbààgbà ẹgbẹ́ kan nàbà ní Quadri Hamzat, wọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, wọ́n láwọn ò kàn ní Jẹ́ ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn program tá a máa ń ṣe, a máa ń invite àwọn àlejò wa látòrí fídíò ni. A máa ń invite wọn látòrí fídíò ni. Wọ́n lọ́rọ̀ yìí lè má dùn tán bá ní ká invite àwọn látòrí fídíò. Wọ́n ní àwọn máa tẹkọ̀ létí, àwọn máa tẹ bàálù létí wá sí Ghana. Mi ní parọ́ fún yín, wọ́n ti balẹ̀ sí Ghana o. Àwọn ọ̀rọ̀ tá a wá fẹ́ sọ gangan, tẹ́nìkan ti ń sọ pé fake news ni. Tó bá jẹ́ fake news, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ Ìlànà Ọmọ Oòduà, ẹ bá ń súnmọ́ tòsí. Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ Yorùbá World Congress member, ẹ bá ń súnmọ́ tòsí. Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ Afẹ́nifẹ́re, ẹ bá mi súnmọ́ tòsí. Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ti Tinubu, ẹ bá mi súnmọ́ tòsí. A máa ṣojú òpó lẹ́tọ̀ bá tó àsìkò. Tó bá jẹ́ pé lóòótọ́ fake news ni, àjọ mọ̀ ṣe ń pé kò ṣe inú kọ̀rọ̀ yàrá tèmi la ti ń sọ̀rọ̀ yìí, orí gbangba ni òótọ́ ọ̀rọ̀ la dẹ̀ fẹ́ bára wa sọ sà.
Yes, sir.
À ń gbọ́ nǹkan kan, mi mọ̀ bóyá lóòótọ́ ni bí mo ṣe máa ń sọ. Tó bá jẹ́ pé lóòótọ́ ni, ẹ̀yin lè máa sọ fún mi. Wọ́n ní Yorùbá World Congress, wọ́n ní wọ́n ti endorse Tinubu. Ẹ gbọ́, sí lóòótọ́ ni sà?
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú àlàyé.
Ọ̀rọ̀ fẹ́ dàbí ìgbà tá a bá wà ní kóòtù pé ó jẹ̀bi ẹ̀sùn yìí àbó jẹ̀bi, tó ní mi ò jẹ̀bi pẹ̀lú àlàyé. Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú àlàyé.
Pẹ̀lú àlàyé.
Bí mo ṣe sọ nìyẹn.
Ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́. Mi ní ẹ má wulẹ̀ tí ì ṣàlàyé. Ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ ni pé tẹ́ ẹ bá ti ṣàlàyé yẹn tán, kẹ́ ẹ tó ṣàlàyé yẹn, ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ kí gangan ni ẹgbẹ́ wo ló ń jẹ́ Yorùbá World Congress, torí pé Ìlànà Ọmọ Oòduà làwọn èèyàn ń gbọ́ wípé wọ́n fẹ́ gba Yorùbá Nation. Gbígbà tí wọ́n dẹ̀ fẹ́ gbà á, wọ́n sọ pé kò sí nǹkan tíjọba Nàìjíríà lè bá wọn fà. Wọ́n náà máa gba Yorùbá Nation yẹn ní December. Wọ́n ní gbogbo nǹkan tó bá gbà, wọ́n ní àwọn máa fún un ipe Yorùbá Nation yẹn. Ẹ̀rí pọ́n máa ń fi now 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 sí lẹ́yìn. Wọ́n dẹ̀ ti ní kí gbogbo ọmọ Yorùbá fọkànbalẹ̀ pé Ìlànà Ọmọ Oòduà, ẹgbẹ́ tí bàbá Akíntóyè tí wọ́n jẹ́ olórí fún, wọ́n náà máa gba Yorùbá Nation yẹn ní December, pé àwọn olóṣèlú Nàìjíríà, wọ́n ní ẹ̀kan tanra wọn jẹ ni. Ẹ jẹ́ á mú látòrí Yorùbá World Congress. Irú ẹgbẹ́ wo ló ń jẹ́ Yorùbá World Congress? Báwo ló ṣe bẹ̀rẹ̀? Ibo ló dé dúró sà?
Ẹ ṣé, olóòtú. Ẹ lákọ̀ọ́kọ́, orúkọ mi a máa jẹ́ Ẹnjìníà Adékúnlé Ògúndànà. Èmi ní igbákejì olùdarí Yorùbá World Congress àti Yorùbá Nation Now Movement. Ìbéèrè tẹ́ ẹ béèrè, ọ̀rọ̀ kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Àwọn àgbà ní ẹlẹ́rù tó dẹrù, ẹrù ẹ wọ́.
Ẹ má tí ì pè wá, ìjọ, ẹ má tí ì pè wá, mò ń gbádùn yín sà.
Ṣùgbọ́n wọ́n ní òkè lẹ́ ń wo ẹ̀wò sàlẹ̀. Yorùbá World Congress bẹ̀rẹ̀, ó ti wà tipẹ́ látàrí ọ̀dọ̀ àwọn bàbá wa General Kínrìnádé àti àwọn àgbààgbà Yorùbá náà ti kọ́kọ́ ṣe ìpilẹ̀ṣẹ̀ Yorùbá World Congress. Ṣùgbọ́n ìgbà tó di September 2019, Yorùbá World Congress, wọ́n adopt Bàbá Akíntóyè
Yorùbá World Congress.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n adopt bàbá Akíntóyè.
Bẹ́ẹ̀ ni, Professor Banji Akíntóyè. Wọ́n adopt Professor Banji Akíntóyè. So bọ́dẹ̀ ṣe adopt wọn yẹn, bọ́n ṣe adopt wọn yẹn pẹ̀lú àwọn àgbààgbà tọ́jọ́ wà papọ̀, àwọn bíi Dr. Amos Akígbà, àwọn bíi Professor Kila àti àwọn àgbààgbà míì tọ́jọ́ ń ṣe àkóso Yorùbá World Congress. Ṣùgbọ́n ní Nàìjíríà nìyẹn Not in operate.
làwọn yẹn wà.
Wọn ò tí ì tàn dókè òkun nígbà yẹn. I'm talking about September 2019. Ìgbà tó di October, a month after, olórí Yorùbá World Congress, olùdarí Yorùbá World Congress, Engineer Tajudeen Adigun Rahim, wọ́n ṣe ìpàdé pẹ̀lú àwọn bàbá yẹn pẹ̀lú Professor Banji Akintoye.
Professor Banji Akíntóyè wà nínú wọn gbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ fún Engineer Tajudeen Adigun Rahim ní blessing láti bẹ̀rẹ̀ Yorùbá World Congress ní diaspora, láti United Kingdom dé gbogbo every diaspora. Nígbà tó wá di January 2020, pẹ̀lú ìlànà Ọlọ́run, èmi Ṣékélé yìí àti Engineer Tajudeen Adigun apàdé. Mo lẹ́gbẹ̀ẹ́ tèmi tí mò ń ṣàkóso ẹ̀. Mo dẹ̀ ẹgbẹ́ mi dẹ̀ wà lára ẹgbẹ́ tó wà níjókòó tó yan Professor Banji Akintoye ní August 19, 2019 as the fourth Yorùbá leader nígbà yẹn. So ìyẹn ìpàdé yẹn wáyé ní Ìbàdàn. So a dẹ̀ wá wò pé okay, bó la ṣe fẹ́ bẹ̀rẹ̀ Yorùbá Nation, World Congress ní òkè òkun?
Gbogbo ìgbà yẹn kò tí ì sí Yorùbá World Congress lókè òkun.
Kò sí rárá níbi kankan. Gbogbo operation Yorùbá World Congress nígbà yẹn, Nàìjíríà ní gbogbo ẹ̀ wà. So àwa ṣe consultation káàkiri gbogbo Europe àti United Kingdom. Akọlẹ́ reach out sí gbogbo lórí ẹgbẹ́ ẹgbẹ́ Yorùbá tó fẹsẹ̀ múlẹ̀. A dẹ̀ sọ fún wọn bí ìgbà tí wọ́n bá evangelize Yorùbá World Congress sí wọn, inú wọn dẹ̀ dùn láti darapọ̀ mọ́ wa. Bí Yorùbá World Congress ṣe bẹ̀rẹ̀ nìyẹn. So mo lè sọ wípé èmi àti Engineer Tajudeen Adigun lọ́lọ́run ṣí ọ̀nà yẹn fún láti bẹ̀rẹ̀ Yorùbá World Congress ní diaspora tó tàn wọ everywhere, tó wá tàn padà wọnú Nàìjíríà. Mi mọ̀ bóyá àlàyé yẹn yé yín.
Ó yé mi bẹ́ẹ̀ ṣe ṣe, àti pé ṣẹ́yìn pé kò ń ṣe mi nìkan lè ń bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn tó ń gbọ́ wa ni wọ́n ń gbádùn ọ̀rọ̀ yẹn.
Ní ìpínlẹ̀ ṣe dẹ̀ ní a bẹ̀rẹ̀ pẹ̀lú media house tó ń pè ní Heritage TV. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti rí mi tàbí tó ti rí Engineer Tajudeen àti àwọn other members of the organization, wọ́n lè tọ́ka sí ohun tí mò ń sọ yìí. Torí òpùrọ́ ńlá ní ẹlẹ́rìí wà ní ọ̀run. Ṣọ́rọ̀ mi yé yín? So bí Yorùbá World Congress ṣe bẹ̀rẹ̀ nìyẹn láti broadcasting from media point wa at that time was Heritage Television. Ẹ̀gbà tó wá yá, àwọn àwa bẹ̀rẹ̀ sí ń kàn sí other media fronts pé láti lè gbé ọ̀rọ̀ message Yorùbá yìí kó lè tètè rìn.
Rìn lọ káàkiri.
Other media front yẹn, torí Heritage ló mú Koiki Media wá bá wa. Nígbà yẹn, Koiki máa ń ṣe COVID-19 updates ní aago 11. Tá a bá ti parí show títí wa, Koiki á ní one hour slot láti give iye èèyàn báyìí ló kú lọ́jọ́ yẹn, iye èèyàn báyìí ló wà infected ní Nàìjíríà kankan, but ó ti ń ránṣẹ́ media tiẹ̀ lẹ́gbẹ̀ẹ́, but kò sọ̀rọ̀ Yorùbá.
Ló kú nígbà yẹn.
So nípasẹ̀ wa ló ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Yorùbá Nation. Nípasẹ̀ Heritage yẹn náà ni ìyá Erelú Àbíkẹ́ Adé náà ṣe wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sí ń sọ̀rọ̀. Wọ́n ti ní show tiwọn, wọ́n ti ní TV tiwọn, ṣùgbọ́n ọ̀rọ̀ Yorùbá Nation nípasẹ̀ Yorùbá World Congress ni. Citizen AY tó dá Yorùbá Odùduwà TV radio sílẹ̀, nípasẹ̀ Yorùbá World Congress náà ló fi bẹ̀rẹ̀ ti tiẹ̀, tó wá later sọ pé TV radio yẹn ti di movement. Ṣe understand?
Ó yé mi.
So tá a bá wo ìpilẹ̀ṣẹ̀ gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, tẹ́ ẹ̀ bá tí tẹ́ ẹ bá máa tọpinpin wọn, àwọn orúkọ tí mo dá yìí ló máa jẹ́ founding block. Àwa dẹ̀ la pé gbogbo wọn wá sí ọ̀rọ̀ Yorùbá.
Ẹ jọ sà.
So bó ṣe jẹ́ nìyẹn.
Ibi tọ́rọ̀ dé dúró, ẹ̀yin tẹ́ wà lórí ìlà, mo sọ kinní kan fún yín pé mo mọ̀ pé ọ̀jọ̀gbọ́n ni gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Ọ̀rọ̀ tó dẹ̀ wà ńlẹ̀ yìí, tí Yorùbá ò bá ṣọ́ra, tí n bá sọ̀rọ̀ Yorùbá, kí n sọ pé Yorùbá lẹ́gbẹ́lẹ́gbẹ́, gbogbo ẹgbẹ́ tó jẹ́ ẹgbẹ́ Yorùbá pátá, àfi kóníkálukú pera wọn kẹ́ ẹ jẹ́ ká jókòó, ẹ jẹ́ ká jọ bára wa sọ̀rọ̀. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ wa ni, ẹ tún bá wa share program yìí so that àwọn tó bá yẹ kán join tí wọ́n ti join, ẹ jẹ́ káwọn náà join. Ẹ sà, ẹ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé bàbá Bánjí Akíntóyè, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ pé àwọn ni olórí Ìlànà Ọmọ Oòduà, ẹnìkan kan ò lè bá bàbá yìí dù ú pé bàbá yìí ni olórí Ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà Tí wọ́n dá sílẹ̀.
táwọn fúnra wọn dá sílẹ̀. Bẹ́ẹ̀ ni.
Tí bàbá dẹ̀ ń jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ wípé kíkó tán kó gbogbo ọmọ Yorùbá yìí o, ilẹ̀ ìlérí làwọn ń kó wa lọ. Wọ́n ní by December, lágbára Ọlọ́run, wọ́n ní gbogbo àwọn olóṣèlú tó ń campaign yẹn wípé ilẹ̀ Yorùbá ò sí nínú ibi tí wọ́n máa ṣèjọba lé lórí. Àwọn èèyàn dẹ̀ ń fàdúrà ràn wọ́n lọ pé bàbá, Ọlọ́run ó fún yín ṣe. Ẹ wá sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé wọ́n ti fìgbà kan wà nínú ẹgbẹ́ Yorùbá World Congress tẹ́lẹ̀.
Bó ṣe rí nìyẹn.
Ṣé Yorùbá World Congress yẹn, ṣé yẹn ló padà di Ìlànà Ọmọ Oòduà ní, àbí ẹgbẹ́ pín sí méjì?
Rárá o.
Báwo ló ṣe wá jẹ́ sà?
Rárá. Awù awù awù, nígbà tí Yorùbá World Congress ló ṣe October 1st rally, ló pinlẹ̀ ṣe October 1st rally 2020 tí gbogbo ọmọ Yorùbá fi jáde.
2020.
Ìgbà tá à ń ṣe ìpilẹ̀ṣẹ̀ rally yẹn, it was a project tó take wa ní bí oṣù bíi 5. A dẹ̀ gbé project yẹn kalẹ̀ ní ìjókòó tá a pè ní Yorùbá First House. Bóòdẹ̀ ní Yorùbá First House ṣe wáyé lẹ́yìn ìgbà tí a pè gbé Ààrẹ Ọ̀nà Kakanfò wálẹ̀ lẹ́ẹ̀kejì wá sórí Heritage TV, tí ààrẹ dẹ̀ jẹ́ kó máa yé wa wípé àwọn ẹgbẹ́ Yorùbá tó ti wà before Yorùbá World Congress, bó o la ṣe fẹ́ ṣe, ṣa fẹ́ fà wọ́n wá sábẹ́ Yorùbá World Congress tó ṣe bẹ̀rẹ̀ ni, báwọn ti ní ẹgbẹ́ tiwọn, àwọn ẹgbẹ́ bíi OPU tó dẹ̀ ti wà established ní gbogbo diaspora, àwọn Yorùbá Council of Elders wà ń bẹ̀, Yorùbá Kọ̀yà wà ń bẹ̀, táwọn tẹ̀sí sọ pé àwọn ò lè wá sábẹ́, because ìgbà yẹn Yorùbá World Congress jẹ́ umbrella organization ni. So wọ́n láwọn ò lè wá torí pé àwọn ti ń exist before. A dẹ̀ wá jókòó pé òkè, ọ̀nà wo la fi lè ṣe táwa Yorùbá fi lè ṣe papọ̀? La wá gbé ìjókòó kan tó ń pè ní Yorùbá First House gẹ́gẹ́ bí parliament UK, pé gbogbo ẹgbẹ́ Yorùbá lè jọ ṣe kíni, á lè jọ fi ohùn ṣọ̀kan láti lè ní agreement pé ká ṣe nǹkan. Ìjókòó yẹn, àwọn olórí ẹgbẹ́, àwọn ẹgbẹ́ tí mo dárúkọ yẹn ló wà ń bẹ̀ la pè wá síbẹ̀. Ibẹ̀ ni gbogbo flag ọ̀rọ̀ Yorùbá tó ń gbé kiri, ibẹ̀ láti commission ẹ̀. Inú ìjókòó yẹn, second meeting, third meeting yẹn láti adopt orin Yorùbá anthem tí à ń gbọ́ lẹ́nìí as the official, pé afẹ́ni nation àṣà ní flag á ní anthem. Gẹ́gẹ́ bí Bẹ́ẹ̀ ni, ló ṣàtọ́kùn ẹ̀.
Ìyẹn nínú Yorùbá World Congress.
Ṣùgbọ́n ìjókòó yẹn, a pè ní Yorùbá First House. Ṣọ́rọ̀ mi yé yín? Inú ìjókòó yẹn náà láti initiate pé October 1st, October 1st, 1st of October, independence ọdún yẹn o, 2020 o, pé Yorùbá ò ní bá wọn celebrate, a máa fi ṣe rally Yorùbá ni.
Ẹ̀yin wo àtàwọn wo, àwọn wo lẹ́jọ́ wà nínú ìpàdé yẹn gbà yẹn?
Àwọn aṣojú Yorùbá World Congress, èmi, Ẹnjìnà Tajudeen Adigun, pẹ̀lú Pastor Okebi Ọ̀run, secretary nígbà yẹn.
Nígbà yẹn.
Àwọn aṣojú Yorùbá Council of Elders ní London, ní diaspora. Àwọn aṣojú Yorùbá Kọ̀yà Group tó ń pè wọ́n ní Kọ̀yà Group. Àwọn aṣojú OPU ní diaspora. Àwọn aṣojú kí lorúkọ ẹgbẹ́ yìí o? Yorùbá Odùduwà Action Group.
Ní gbogbo ìgbà yẹn. Ní gbogbo ìgbà yẹn, ṣé bàbá Bánjí Akíntóyè wà pẹ̀lú Yorùbá World Congress?
Pẹ̀lú ògo Ọlọ́run. Torí gbogbo ìpàdé tá à ń ṣe, gbogbo ohun tá à ń ṣe, à ń jábọ̀ fún bàbá nílé.
Wọ́n wà bẹ́ẹ̀.
Tí bàbá bá jí láàárọ̀, wọ́n á pe olórí wa. Tó máa fi dọ̀sán, olórí wa á pè wọ́n. Tó máa fi dalẹ́, wọ́n á kíra àwọn kan tó sọ kan tó sùn. Bí relationship tó wà láàrin wọn nígbà yẹn.
láàrin wọn bó ṣe lè tó.
So kò sóhun tá à ń ṣe tá a kì í jábọ̀ fún bàbá Akíntóyè. Kò sí ìrìn tá à ń rìn tí bàbá Akíntóyè ò kì í mọ̀ ń pa ẹ̀.
Kí ló wá ṣẹlẹ̀ láàrin Yorùbá World Congress àti Ìlànà Ọmọ Oòduà?
Ẹ ṣe. Ìbá ní pé kátẹ̀ tó dẹnu lé Ìlànà Ọmọ Oòduà, nígbà tí ìrìn àjò yẹn ń lọ, OPU, àwọn kan wọ́n dìde wípé àwọn torí second interview tí Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe lórí Heritage, bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò ní pé ká ní slogan tó máa unify wa.
Ìyẹn Ààrẹ Ọ̀nà Ààrẹ Gani Adams.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, pé a gbọ́dọ̀ ní slogan kan tó máa unify wa, tó máa jẹ́ unifying slogan fún gbogbo Yorùbá.
Tá a bá fẹ́ ṣe rally, tá a bá fẹ́ jáde, wọ́n la lè lo ọ̀rọ̀ bíi Yorùbá One Voice. Inú wa dẹ̀ dùn pé ah, ọ̀rọ̀ àgbàre. Nígbà tí show yẹn dẹ̀ parí, a bá bàbá sọ̀rọ̀, a sọ fún bàbá bínú wa ṣe dùn yẹn, bàbá Gani Adams. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé àwọn kan lára àwọn tá a jọ wà, wọ́n lọ bí wọ́n lọ gbẹ̀yìn ní o, Ọlọ́run ló mọ̀ bọ́ ṣe rìnrìn yẹn. Ohun tí bàbá sọ pé ká fi slogan, wọ́n lọ fi sí platform tó ń pè ní Yorùbá One Voice. Ìgbà tó ń dẹ̀ fi sí platform pé, "Ah, èwo lẹ tún dánwò ìṣe bá ti ní ìjókòó tá à ń pè ní first house, gbogbo pé gbogbo a ti ń operate pẹ̀lú ẹnu kíkò." Àwọn ẹni àwọn ti ní ẹgbẹ́ tiwọn náà nìyẹn, nǹkan kan pé ó dáa, kò sí problem o. Ṣùgbọ́n OPU ẹ wà, gbogbo decision tá a make ní first Yorùbá First House, gbogbo ẹ̀ lẹ́wà participant to. Náà tẹ̀lé tí wọ́n decide pé ẹ tún fẹ́ bẹ̀rẹ̀ títí organisation tiyín, kò sí wàhálà. A dẹ̀ bẹ̀rẹ̀ sí ń plan ahead October 1st rally ọdún yẹn. OPU náà plan tiwọn. Oríṣiríṣi unnecessary threat ló ń wá. Kí la gbé, kí la jù? Ṣáà máa ń bá ní sùn káfani nítọ̀ ya ni. And well, on principle làwa dúró lé lórí. Káṣá má fa ọ̀rọ̀ gùn yẹn, ọ̀rọ̀ gùn. October 1st rally wá, Ọlọ́run gba gbogbo ògo, torí tẹ́ bá wo àwọn fídíò tó jáde, ẹ rí Yorùbá One Voice láwọn orílẹ̀-èdè kan, ẹ rí àwọn Yorùbá World Congress láwọn orílẹ̀-èdè kan. Rally tẹ́ ẹ rí yẹn, ara ohun tí a agree lé lórí ni pé aṣọ kan ṣoṣo ni gbogbo wa máa wọ̀. In fact, a agree débi pé k'anybody máa print aṣọ ẹgbẹ́, kẹ́ni kálukú kọ̀ wọ white shirt ká fi ṣe rally yẹn ní gbogbo ilẹ̀ Yorùbá ni. Ṣùgbọ́n lára àwọn tá a jọ jókòó, tá a jọ ń jẹ́gbìmọ̀, ká tó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n ti ń print aṣọ, wọ́n ti ń tà ní £15, £13. Ibi tí ọ̀rọ̀ owó ti wọ ọ̀rọ̀ Yorùbá Nation lẹ́ ń gbọ́ yìí. Àwọn kan ti gbé fún GoFundMe jáde pé àwọn fẹ́ set up studio. Ibi tí ọ̀rọ̀ Yorùbá struggle yìí bó ṣe di bẹ̀rẹ̀ sí di business bọ̀ nìyẹn.
Sà, ṣe rí, mo fẹ́ kí a lo maturity kan. Ṣe nípa owó rédíò àbí every other owó kan tí wọ́n bá dá? Ṣe get, sà? Mi ń fẹ́ ká sọ nǹkan kan pa yẹn. Eléyìí tí ibi tí mo ti wà interested ni pé ẹ̀yin tẹ́ wà lórí ìlà, especially ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ kì í farabalẹ̀ gbọ́rọ̀ téèyàn bá ń sọ̀rọ̀. Mi ò sọ pé Ìlànà Ọmọ Oòduà endorse Tinubu o. Mo ní Yorùbá World Congress, àbí?
Congress. Bẹ́ẹ̀ni.
YWC.
UC, bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. Mi ò sọ pé Ìlànà Ọmọ Oòduà endorse Tinubu o, but ẹ bá mi na ìwé yẹn sókè, sà.
Yes, sir.
Ẹ bá mi na ìwé yẹn sókè, mo fẹ́ káwọn èèyàn rí nǹkan kan. Ẹ wọ́n ti rí bẹ́ẹ̀. Ẹ bá ń gbé dání bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn rí pé ẹ rí logo kan, seal pupa yẹn, ibo ló ti wá? Àwọn wo náà sign ìwé ọwọ́ yẹn?
Well, àwọn representative group bàbá wa Tinubu campaign committee wọn tán dẹ̀ jẹ́ àwọn aṣojú wọn tó facilitate memorandum of agreement yìí.
Láàrin ẹ̀yin àti wọn?
Bẹ́ẹ̀ ni.
Aṣojú Tinubu wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú ẹ̀yin, pẹ̀lú àwọn aṣojú Yorùbá World Congress ńkọ́?
A wà ń bẹ̀ náà.
Ẹjọ́ wà ń bẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá mi gbé ìwé yẹn sílẹ̀.
Ẹ ṣe, olóòtú.
Ẹ̀yin tẹ́ ẹ wà lórí ìlà, torí tá a bá fẹ́ ṣí ojú òpó lẹ̀, mo fẹ́ kí oníkálukú béèrè ìbéèrè tó bá wù ú. Ẹ má ti pè mí sí i o, torí pọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ o. Tálejò mi bá ti wá jábọ̀ gbogbo ọ̀rọ̀ tiwọn tán, á wà sí ojú òpó lẹ̀. Gbogbo ìwọ tó bá jẹ́ Yorùbá àbò bá jó lóṣèlú, ìbéèrè tó bá fẹ́ béèrè, àlejò mi máa máa dá yín lóhùn now.
Mi ti dáhùn ìbéèrè tẹ́ ẹ tí mo kọ́kọ́ mú preamble wá ní.
Ẹ mo kàn kọ́kọ́ differentiate. Àwọn kan ní à irọ́ ni wọ́n ń pa, fake news ni. Ṣé ẹ mọ̀ pé ó dà pé ẹgbẹ́ bàbá Akíntóyè tí bàbá lead, Ìlànà Ọmọ Oòduà ni?
Ẹ ṣe mọ̀ pé ẹ béèrè pé báwo ló ṣe jẹyọ.
Mo ní báwo ni Ìlànà Ọmọ Oòduà, torí pé ara YWC lẹ́ní bàbá wà tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo wá ní báwo ni ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà ṣe wáyé?
After October 1st rally yẹn tí ó wà successful, ìjà wa bẹ́lẹ̀ láàrin bàbá Akíntóyè, Professor Banji, Professor Tọ́lá Adéníyì.
Ẹ máa ṣíà ẹ, ẹ túbọ̀ máa ṣíà ẹ.
Dr. Amos Akígbà àti Professor Kila, bàbá Pópóọlá ní Nàìjíríà. Àwọn yẹn ló ṣàkóso Yorùbá World Congress ní Nàìjíríà. Wọ́n ní bá a ṣe gbọ́ pé wọ́n náà fẹ́ dìtẹ̀ gbàgbára lọ́wọ́ bàbá, ẹ̀sùn tí bàbá fi kàn wọ́n nìyẹn.
Bàbá wo?
Bàbá Akíntóyè.
Bàbá Akíntóyè fẹ̀sùn kan àwọn bàbá tẹ̀ ń sọ yẹn.
Bẹ́ẹ̀ ni, pé wọ́n dìtẹ̀ fẹ́ gbàgbára lọ́wọ́ bàbá, wọ́n fẹ́ sack bàbá. So wọ́n wá ní wọ́n pe meeting, wọ́n ṣàṣọ̀rọ̀ yẹn bákanbákan, ká má fọ̀rọ̀ gùn, bàbá declare àwọn pé gbogbo wọn ti wà sacked from Yorùbá World Congress. Ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, àwa gbọ́ níbí adẹ̀ní, bàbá, kí ló ń ṣẹlẹ̀? Bàbá ò sọ ohun pàtó tí wọ́n ṣe. Adẹ̀wò pé ọ̀rọ̀ yìí bá ṣe paná ẹ̀ ni o, tá a bá tètè paná ẹ̀, kọ́kọ́ ojú omi Yorùbá kó má ṣe kí ni, kó má tàkìtì, torí inú ewu ni gbogbo Yorùbá wà. Àwa gbéra, èmi, Ẹnjìnìà Tajudeen Adigun Rahim àti Pásítọ̀ Òkèbíọ̀run nígbà yẹn lọ́hùn. A gbéra, a lọ rí àwọn àgbààgbà Yorùbá Council of Elders ní London. A ṣèpàdé nílé bàbá wa Colonel Àgbẹ̀dẹ. Ìgbà tá a dẹ̀ ṣe ìpàdé yẹn, àwọn bàbá yẹn ní tó àwọn á dá sí ọ̀rọ̀ yìí, Ọlọ́run á dẹ̀ bá wa paná ẹ̀. Wọ́n dẹ̀ dìde lóòótọ́ láti London padà wá sí Nàìjíríà. Àwọn bàbá yẹn ṣe ìpàdé pẹ̀lú Professor Banji Akíntóyè àtàwọn bàbá yẹn láti parí ìjà yẹn lẹ́kọ̀ọ́. Bá a dẹ̀ ṣe gbọ́ pé wọ́n sọ̀rọ̀ yẹn lọ sọ́bọ̀, wọ́n ní ọ̀rọ̀ ọ̀hún kó ti parí, pé ṣùgbọ́n kí bàbá sọ ohun táwọn ṣe tí bàbá fi disgrace àwọn bàbá mẹ́rin tí mo dárúkọ yẹn ni o, pé kí bàbá kọ̀ jáde o, tí bàbá bá dẹ̀ sí nǹkan táwọn ṣe, kí bàbá sọ pé kó jáde pé àwọn yìí o, kò sí nǹkan kan tán ṣe o, kọ́rọ̀ yẹn dẹ̀ parí, kọ́ dẹ̀ túnjọ máa ṣe àkóso papọ̀, àjọṣepọ̀ wọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀. Orí ìyẹn làwa ń dúró pé ó máa ṣẹlẹ̀ pé kí gbogbo ẹnu kò padà o, kí iṣẹ́ ṣe kí ni kó máa roll o. Làbá dédé gbọ́ pé ẹgbẹ́ ti wà tó ń jẹ́ Ìlànà Ọmọ Oòduà.
Ẹ kàn ṣàdédé gbọ́ pé ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà wà.
In fact, secretary Ìlànà Ọmọ Oòduà àgbà yẹn, orí Heritage TV ló ti gbọ́ announcement Yorùbá Ìlànà Ọmọ Oòduà. Òun fúnra ẹ̀ gan ò mọ̀. Ìgbà tá a dẹ̀ gbọ́ tán ní bàbá ti dá Ìlànà Ọmọ Oòduà sílẹ̀, bàbá báyìí ká ṣà báyìí ká wòdì bó ní eléyìí tún ṣe ó ṣe Bàbá ní wẹ́ àwọn babaláwo kan ló dífá pé orúkọ òyìnbó ní Yorùbá World Congress, pé ká máa jẹ́ orúkọ Yorùbá.
jẹ́ agbọ́n nǹkan báyìí. Wọ́n ní babaláwo dífá yẹn fáwọn.
Fáwọn bàbá Akíntóyè ló sọ ọ́. Adẹ́ni tó bàbá a ní ifá parọ́, ṣùgbọ́n orúkọ Yorùbá World Congress ó ti rìn àti orúkọ Yorùbá Congress ó ti dé ọ́fíìsì ààrẹ àná Amẹ́ríkà, ìyẹn Donald Trump. Orúkọ Yorùbá World Congress ti dé ọ̀dọ̀ àwọn members of parliament ní UK. Orúkọ Yorùbá World Congress ti dé ọ̀dọ̀ members of Senate and House of Representatives lamẹ́ríkà àti all the embassies tó fi ìlú United Kingdom ṣe ibùjókòó. Orúkọ Yorùbá World Congress nígbà yẹn ti wà registered ní United Kingdom. So ẹnu wo lẹ tún fẹ́ ká fi padà lọ máa bá gbogbo àwọn òyìnbó pé a yí orúkọ padà? Tábà tẹ̀tẹ̀ wá yí orúkọ padà gan lédè Yorùbá, kì í ṣe Ìlànà Ọmọ Oòduà ló máa jẹ́ ẹ̀. Tá bá translate Yorùbá World Congress ní èdè Yorùbá, ó máa di àgbájọ àbí ìgbìmọ̀ Lágbàáyé.
ọmọ Yorùbá lágbàáyé.
Bàbá ní ìwẹ́ ohun táwọn fẹ́ ṣe nìyẹn o. Tó bá wù wá, káwa tẹ̀lé àwọn, tó bá dẹ̀ wù wá, ká máa ṣe títí wa.
A dẹ̀ pé meeting nígbà yẹn, a ní 27 managers, a dẹ̀ ní àwọn patrons and matrons lóbìnrin àti lọ́kùnrin. A ṣe gba ṣe meeting. Nínú meeting yẹn, wọ́n dẹ̀ sọ wípé, "Ah, ẹ wá o, ibi táwọn orúkọ Yorùbá World Congress dé o, wọn ò tún lè máa change ẹ̀ o, pé ká máa gbórúkọ yẹn lọ." So bàbá dẹ̀ ní padà jábọ̀ fún bàbá. Bàbá, meeting tá a ṣe, nǹkan táwọn èèyàn fẹnu kò rí o, ẹnì pé ẹnìkan ò ń jẹ́ àwádé. Bàbá dẹ̀ ní ká máa run organisation tiwọn.
So Yorùbá World Congress yẹn, ó bá tó continue, ó wà on its own.
Ó continue on his own, ìlànà dẹ̀ progress.
Ó dá dúró.
Now, founding block yo Ìlànà Ọmọ Oòduà.
Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà, ẹ túbọ̀ máa bá wa share program. Mo máa ṣí ojú òpó lẹ́ o.
Founding blocks Ìlànà Ọmọ Oòduà àgbà yẹn, Yorùbá World Congress tí Yorùbá World Congress yìí ṣe ìgbékalẹ̀ ní Canada, ní USA, gbogbo territory USA la ní SSC, ní Qatar àti other part of the world. Bí announcement Yorùbá Ìlànà Ọmọ Oòduà ṣe jáde, gbogbo wọn ṣe tẹ̀lé Bàbá Akíntóyè lọ Ìlànà Ọmọ Oòduà nìyẹn. So àwa UK àtàwọn díẹ̀ tó wà pẹ̀lú wa bíi France, ibùkan ní France gan, wọ́n tún pín sí méjì lórí ọ̀rọ̀ yẹn, táwọn kan tún tẹ̀ lọ, àwọn kan tún change orúkọ wọn sí Ìṣọ̀kan Ọmọ Oòduà. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pínpín yẹn ṣe ṣẹlẹ̀. Kó tó di pé ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, ìgbà yẹn ni bàbá jáde tán ni ẹ kí every country kan wà on their own, Yorùbá World Congress Canada kó dúró on their own, Yorùbá World Congress UK kó dúró on their own. Meanwhile, we are only build a bridge fún gbogbo àwọn ọmọ Yorùbá lágbàáyé, ká fi ní strong unifying front láti lè béèrè ohun tá a fẹ́ ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ bàbá Akíntóyè, ó destroy gbogbo bridge yẹn.
Sà.
Ibẹ̀ ni pínpínyà ti bẹ̀rẹ̀.
Ló ti bẹ̀rẹ̀. Ok, now, ṣé rí ibi tọ́rọ̀ wá dé dúró yìí? Ẹ̀yin tẹ́ wà lórí ìlànà, sọ kinní kan fún yín, a máa share program yìí ni o. Wọ́n ní ìta àbádìjọ wò gígùn ló máa ń gún. Ẹni tó bá jẹ́ pé ó ní contrary opinion sí nǹkan tí ẹni tó jẹ́, kí ni post inú ẹgbẹ́ YC?
Èmi ni vice president.
Ẹ̀yin ni vice president. Ok, mo sọ fún ìpàlejò mi, UK náà ti wá. In fact, ó surprise mi kéèyàn tó gun flight wá láti UK wá sí Ghana. Now, ìbéèrè tí mo fẹ́ bi yín pín sọ́nà méjì ní ṣókí. Kí ni nǹkan tí ẹgbẹ́ Yorùbá World Congress dúró fún ní ṣókí? Kí lẹ fẹ́ tẹ́lẹ̀ kó tó di pé endorse Tinubu ni o, torí àṣì ń padà bọ̀ lórí endorsement yẹn. But before kẹ́ tó endorse Tinubu, kí ni nǹkan tí ẹgbẹ́ yẹn ń fẹ́ kó ṣẹlẹ̀?
Yorùbá ní World Congress fẹ́ àjọṣepọ̀ gbogbo ọmọ Yorùbá lágbàáyé, strong bond láàrin ọmọ Yorùbá.
Ìsìn kan o tẹ́ fẹ́.
Láti bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni. Ìkejì, a fẹ́ ìrọ̀rùn fún gbogbo ọmọ Yorùbá.
Ó di méjì.
Ìkẹta, a fẹ́ orílẹ̀-èdè Yorùbá independent.
Sà, ó ti tó, mi ìfẹ́ mọ̀ bóyá ó tún kù lẹ́yìn. Ìyẹn gan ni mo fẹ́ gbọ́ ń bẹ̀.
A fẹ́ independent state.
Ẹ fẹ́ kí ilẹ̀ Yorùbá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè.
Orílẹ̀-èdè.
Ẹ ṣe. Now, ẹgbẹ́ mi ìfẹ́ kẹ́ tiẹ̀ sọ mímọ̀, ṣé ẹ rí ìyẹn gangan ni mo fẹ́ gbọ́ ń bẹ̀. Now, Ìlànà Ọmọ Oòduà, kí ni wọ́n dúró lé lórí ń sìnpá wọn fẹ́?
Ṣe mọ̀ pé ẹgbẹ́ tí ń bá sínú ẹ̀.
Ẹ ṣe pé gbogbo wa náà la gbọ́n tán ń wí. Ó ní tí mo fẹ́ fàyọ.
Wọ́n láwọn fẹ́ orílẹ̀-èdè Yorùbá náà ni.
Ẹ ṣe, ẹ dúró, ẹ má bínú. Ṣe pé Yorùbá World Congress, kókó nǹkan tẹ́ ẹ fẹ́ tẹ́lẹ̀ kẹ́ ẹ tó padà fọwọ́ sí Tinubu.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. A kúrò lórí nǹkan tá a fẹ́ náà.
Mo mọ̀, ìyàtọ̀ tó wà ń bẹ̀ la máa sọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣe ń gbé tẹ́lẹ̀ ń tẹ́ fẹ́ ni pé ẹ fẹ́ kórílẹ̀-èdè Yorùbá kó dá dúró.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ òun náà la ìdè fẹ́.
Ìlànà Ọmọ Oòduà, ìtàwọn náà ń sọ ni pé kórílẹ̀-èdè Yorùbá kó dá dúró.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n, ìtí mo á fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé yíyapa tí Ìlànà Ọmọ Oòduà kúrò nínú Yorùbá World Congress àti Yorùbá Nation àti Yorùbá World Congress, ṣé ẹ rò pé ẹ lè rí orílẹ̀-èdè yẹn gbà?
Bẹ́ẹ̀ ni. Kí tiẹ̀ Kí tí ẹ ṣe yíyapa nìkan, látìgbà tí Yorùbá wọ Ìlànà Ọmọ Oòduà ti kúrò, àìmọye ẹgbẹ́ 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 ní Ìlànà Ọmọ Oòduà Ló tún ti jáde nínú Ìlànà Ọmọ Oòduà.
Because ẹnu òkò. Tó jẹ́ ti Yorùbá.
Ṣùgbọ́n látìgbà tí Yorùbá World Congress, pàápàá jùlọ tí Ẹnjìnìá Tajudeen Adigun tó tọ́lọ́run gbélé lọ́wọ́, bá a ṣe dúró Náà la dúró. Yes, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti bínú lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò gbọ́ àgbọ́yé, tí ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lábẹ́nú. Ṣẹ́dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ inú ni ọ̀rọ̀ ń gbé, ọ̀rọ̀ inú àgbà ni ọ̀rọ̀ ń gbé. Kó tó di pé àbọ̀síta ń sìn, ọdún 3 mà ti ré kọjá, oríṣiríṣi oríṣiríṣi ohun ló ti ṣẹlẹ̀, ṣùgbọ́n pé tí Yorùbá má bàjẹ́, kó má bàjẹ́ ni gbogbo wa fi dákẹ́.
Kó má bàjẹ́ ló jẹ́ dákẹ́.
Jíjà bíbàjẹ́ náà ni gbogbo ẹ̀ náà bàjẹ́ tí gbogbo wa ń fojú rí i báyìí. So gbogbo ẹgbẹ́ oríṣiríṣi ló ti wá jáde nínú Ìlànà Ọmọ Oòduà. Òun ni àwọn tó pèrè wọn ní directorate, tó jẹ́ pé bàbá Akíntóyè náà sọ pé ó fi wọ́n lélẹ̀ ti jáde nínú Ìlànà Ọmọ Oòduà náà ní Yorùbá World Assembly, I mean irú YWC, Yorùbá World Assembly náà láwọn ti jáde. Nínú Yorùbá Ìlànà Ọmọ Oòduà, ẹgbẹ́ wọn ò tiẹ̀ ṣe ló kà. Àwọn kan pera wọn ní G8.
Now sir.
Àwọn kan tí wọ́n láwọn ń jẹ́ YSM.
Now sir.
Inú Yorùbá wọ ìlànà yẹn náà ni gbogbo wọn ti ń jáde.
Ẹ sà, wọ́n ní tí ẹ̀gùn bá débi ó dàbí pé ó ṣetán tó fẹ́ yọ.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ ti pẹ́, ọ̀nà ti jìn.
Ọdún 3 ti kọjá.
Àwọn Ìlànà Ọmọ Oòduà, ẹ jẹ́ kí èmi sọ pé, kémi sọ bẹ́ẹ̀ wípé ọjọ́ ti pẹ́ tí wọ́n ti ń ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Ẹ máa gbọ́ sà, ẹ jẹ́ kémi, ẹ̀yin lè má sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ kémi sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n jẹ́ ká mọ̀ pé gbogbo ìlàkàkà wọn láti ọdún yìí, wọ́n ní ká fọkàn balẹ̀ pé December wọ́n làwọn máa gba orílẹ̀-èdè yẹn fún wa. Tọ́pọ̀lọpọ̀ yẹn dẹ̀ ń sọ pé kọ́lọ́n kó fún wọn ṣe. Ọ̀rọ̀ yẹn àti wọ́n fẹ́ dàbí pé kọ́kùnrin réjò, kóbìnrin réjò, kéjò mọ́ ti lọ. Ká pé December yẹn wọ́n bá gbà, mo ṣú ọ̀pẹ́ yìí Yorùbá World Congress gan.
Àdùnnú.
Ṣé ẹ ní ṣe ń bọ̀, ṣé ẹ ní dunnú?
Àdùnnú.
Ṣé ẹ mọ̀ pé bàbá Akíntóyè, pẹ̀lú gbogbo àwọn ibi tí wọ́n ti kọ lẹ́tà sí, tẹ́ẹ̀kan wá rí pókàn di December, wọ́n kàn náà àsíá orílẹ̀-èdè Yorùbá sílẹ̀ pé ó ti bọ́ sí.
Buhari dẹ̀ ra gbé flag wa lé wa lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, mo ṣú ọ̀ pé Yorùbá World Congress, kí lè máa ṣe?
Tíjọ́ tayọ̀ lákòólù jáde.
Inú mi dùn. Now, ìbéèrè tó wá tẹ̀lé ni pé ẹ̀yin Yorùbá World Congress ẹlẹ́ẹ̀tì endorse Tinubu pẹ̀lú àwọn àlàyé tẹ́ ẹ máa ṣe fún wa ń sìn.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú àlàyé.
Ǹjẹ́ tẹ́ ẹ bá lẹ́ẹ̀ ti endorse Tinubu, Yorùbá World Congress, tí àwọn ìlànà bá sọ pé àwọn ò endorse ẹ̀, ṣé tí wọn ò lè tako tiyín?
Ẹ́ẹ́, ṣẹ́gun oníkálukú ló ní bó ṣe ń roko tiẹ̀.
Yorùbá náà dẹjọ́ ni wá.
Ohun tó kọjú sí ẹnìkan, ẹ̀yìn ló máa kọ sẹ́lòmíì.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí àwọn tó láwọn fẹ́ declare, Ọlọ́run ó ràn wọ́n lọ́wọ́.
Àmì o, àdúrà tí gbogbo èèyàn náà ṣe nìyẹn.
Ṣùgbọ́n tá a bá ní ká wo ibi èékánná, ká kíyèsí oògùn, a ti ń gbọ́ date, ọdún 2 ti pé, a ti ń gbọ́ kò ní selection lọ́ṣun, kò ní selection ní Èkìtì.
Èkìtì. Èkìtì, bẹ́ẹ̀ ni.
Ọjọ́ náà pé, ọjọ́ náà kò, election ṣẹlẹ̀. A ti ń gbọ́ pé wọ́n bá Akíntóyè fẹ́ sọ̀rọ̀ ní Assembly, General Assembly of the United Nations o, ọjọ́ pé, ọjọ́ kò, àárín ń jọ. A ti ń gbọ́ pé tọ́ bá ti rí iye number of vote kan o, iye number of signature kan o, a ti gba Yorùbá Nation nìyẹn o. Ọjọ́ máa pé, ọjọ́ kò, àárín tó jọ. A ti ń gbọ́ pé wọ́n ti accept wa ní last Olympics, pé Yorùbá Nation náà máa ní team tiẹ̀, just like Scotland or just like Wales.
Bẹ́ẹ̀ ni.
Olympics yẹn máa wá, ó máa lọ, kó máa ṣẹlẹ̀.
Etí ẹ wá sọ ni pé wọ́n ní December ni ó máa dàbí olúfimọ́ tí pé.
Nígbà wọn ní tán ní December, track record wọn ní kí gbogbo àwọn ọmọ Yorùbá ká wò, ká fi jọ́ọ̀jì. Àní Ọlọ́run ó ṣe é fún wọn, Ọlọ́run ó gbà fún wọn December. Ṣùgbọ́n ohun táwa ń sọ Yorùbá World Congress ni pé awẹnulẹ̀ awẹnu ọkọ́, àmọ́ kan tó ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho pẹ̀lú iṣẹ́ takuntakun tí ọkùnrin yẹn ṣe.
Torá nìyẹn tó dáa lẹ́gbọ̀n Sunday Igboho ní.
Pẹ̀lú iṣẹ́ takuntakun tọkùnrin yẹn ṣe.
Chief Doctor.
Ẹ wo ibi tí wọ́n fẹ́ni ẹlẹ́ni sí. Tony Nnadi pẹ̀lú force majeure ẹ̀, ibo ni force majeure ẹ̀ dé fúnra Yorùbá lẹ́ni? Àbẹ́ ẹ̀ sọ pé ẹ̀gbọ́n gbà yẹn. Ẹ kó bí kíní kẹ́ kíyèsí oògùn now. Ẹni tó ń gbé nínú gbádùn Nínú rọrùn.
Olóyè Sunday Igboho.
Tó ń ṣọlá bó ṣe wù ú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sẹ́ni ẹlẹ́ni dẹ́sọ́lé ọ̀làdàwòrò.
Olóyè Sunday Igboho kéré nú ayé.
Ẹ gba ẹ̀mí àwọn èèyàn torí ìwà tán wù, ẹ wo ẹ̀mí tó lọ sí. Láti wípé ẹ̀yin èèyàn yín kókó dẹ́ẹ̀dẹ́ẹ̀, kò sẹ́ni tó ń dojúkọ ìjọba. Ẹja fi egun ètò lò tó bá a ṣe rọra ń ṣe tẹ́lẹ̀, tá a rọra ń kọ lẹ́tà, tá a ń lo diplomatic means, tá a ń bá àwọn òyìnbó sọ̀rọ̀ tó ń dá wa lóhùn, kó tó di pé ọ̀rọ̀ di gídígbò gídígbò. Àwa sì mọ̀ pé àwọn ò ready láti fi ẹ̀mí Yorùbá kan báyìí láti fi ṣòfò lórí ọ̀rọ̀ Yorùbá ká tó gbà á.
Ìtàwọn ìlànà wa sọ.
Ìpinnu Yorùbá World Congress nìyẹn gbà tá a bẹ̀rẹ̀ pé ẹ̀mí Yorùbá kan báyìí ò ní bọ́ sí.
Pé kò ní bọ́ tẹ́ fi gba orílẹ̀-èdè yẹn.
Pé gbogbo ọgbọ́n Yorùbá ló lọ́gbọ́n, àdùbúlà ìjà ní Yorùbá.
Àmọ́ táwọn sọ ni pé ńgbà téèyàn bá wòran wọn níjọba, táwọn ò bá gbà lọ́wọ́ by force pé wọn ò ní filẹ̀.
Ẹ bọ̀, ẹ wo force tó ń gbé gbà, ẹ wo gbogbo ẹ̀mí tó ti ń lọ sí. Ẹ wo onílé ọlá, baálé ọlọ́nà tọ́sọ̀ ìyàwó wọn dopò ọ̀sán gangan. Àwọn ọmọ tó ní bàbá, wọn sọ wọ́n dà láì ní bàbá. Ọmọ tó ń ta nǹkan jẹ́jẹ́, ìbọn mà lọ báńdì.
Ẹ sọ̀rọ̀ tọjọ́ ta.
Tọjọ́ ta. Ká ní wọ́n gbọ́ ohun tẹ̀lẹ̀ tá à ń sọ pé ẹja rọra tó bá ṣe rọra ń tó, ẹja tó, ẹja fẹ́ ètò sí i, ẹja ní sùúrù, ẹja ṣe ní pẹ̀lẹ́, ẹ má jẹ́ káwọn people yìí declare wa pé terrorist organization ni wá. Tí wọ́n bá ti declare wa, kò sọ organization kankan tó máa fún wa lá attention, kò sẹ́nikẹ́ni UN tó máa bá wa sọ̀rọ̀ mọ́. Ariwo tá a máa ń pa nìyẹn, wọn ò gbọ́, wọn lógun ṣáá ni.
Ọ shock mi gbà náà o.
Ibi tí ọ̀rọ̀ ń dé tó O.
Ibi tó dé dúró nìyẹn. Ìtọ́ fa ìlànà Yorùbá World Congress nìyẹn.
Ìgbà tó tẹ̀ bẹ̀rẹ̀ àwọn ṣe rally, ṣe báwa náà support rally. Èmi kìíní tí mo ń sọ̀rọ̀ yìí náà, èmi náà nípa tèmi náà bá wọn kó financially Nínú rally pé ọ̀rọ̀ Yorùbá ní ṣebí rally ni wọ́n gbébọn, ẹ̀já sọ adé láti support.
nínú rally.
A sọ pé kì í ṣẹgbẹ́ wa ló facilitate ẹ̀. Yes, bọ́ọ̀sì méjì ni mo gbé kalẹ̀ láti local government mi lọ sí Adó.
Bọ́ọ̀sì méjì lẹ́gbẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni. Mo dẹ̀ tún ṣe náà ní local government tí ìyá mi ti wá ní rally Èkìtì tẹ́ rí yẹn.
Àmọ́ sà.
Paid from my own pocket. Àdẹ̀ gbégbá bára lọ́wọ́ ẹni, àgbégbá bára gbà kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni.
Àmọ́ sà, kí wàá ní nǹkan tí ìlànà Ọmọ Oòduà wà lórí struggle tí wọ́n sọ pé àwọn àtijọba Nàìjíríà àwọn jọ mú nǹkan lẹ̀, ìyẹn wà bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ wá jẹ́ Yorùbá World Congress, kí ni nǹkan tẹ́ wá rí tẹ́ ṣe rò pé ibi tọ́rọ̀ ń lọ yìí, ẹ fẹ́ endorse Tinubu pẹ̀lú àlàyé? Kí lẹ rò débi pé ẹ rò pé ẹ jẹ́ ká dẹ́kin ní ìdí ẹ̀ ká endorse máa yìí pẹ̀lú àwọn àlàyé kan? Kí ni Yorùbá World Congress, kí lẹ rò débẹ̀?
Ẹ ṣe olóòtú, ìbéèrè ńlá gidi lẹ béèrè. Nígbà tá a bẹ̀rẹ̀ sí wo gbogbo bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, tí kùkù election tó bẹ̀rẹ̀, a ní ẹja fọwọ́lẹ́rán ká wo ibi tí primary APC máa jáde sí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn ọmọ Yorùbá tó díje fún primary yẹn náà, nínú wọn mọ̀ náà ni Professor Ọ̀ṣínbàjò mọ̀ wá. So kì í ṣe bàbá Tinubu nìkan ló jáde fún primary.
Àsìkò primary yẹn, ẹ̀ ń wò wọ́n ràn.
Àfọwọ́lẹ́rán.
Ẹ fẹ́ wo ibi tó máa já sí.
àwọn ibi tó máa Já sí.
Òkè.
Nígbà tó kù díẹ̀ tí primary ó ṣẹlẹ̀, bàbá Tinubu sọ̀rọ̀ ní Abẹ́òkúta, ó sọ̀rọ̀ gbá ìyáláyà àwọn arábí.
Bẹ́ẹ̀ ni.
Ó lóun ò gba fúra lọ́wọ́ wọn. Ó lóun ò gba mínísítà rí lọ́wọ́ wọn. Ó lóun ò gba gàrí lọ́wọ́ wọn.
Àwọn ò tọrọ fúnra.
Àwọn ò tọrọ fúra. Ó ló ṣe kínní, ó ṣe kínní.
Ó lulẹ̀.
Èkejì.
Ó lulẹ̀.
Ó ṣe kẹta, ó dẹ̀ wá sunkún.
Pé kódà ó sunkún lórí tẹlifíṣàn.
Wọ́n ní màá run.
Èmi náà fẹ́ di president.
wàá di President. Nígbà tá a gbọ́ àwọn bàbá dẹ̀ ní Yorùbá ló kàn, pé tó bá dẹ̀ wá kan Yorùbá, kò sí Yorùbá tó ṣe Yorùbá ju òun iná lọ.
Pẹ̀lú confidence ni bàbá yẹn fi sọ.
Àwa di ọ̀rọ̀ yẹn mú.
Ẹ̀yin èèyàn sà, bàbá, ẹ má bínú, ẹ má gbàgbé pé ẹni tó ń sọ̀rọ̀ yóò ṣe APC member o. Ẹ jẹ́ ká jọ fọgbọ́n tó, mo máa ṣojú òpó lẹ̀ o. Gbogbo nǹkan tó bá ń tawọ́, ìwọ tínú bá ń bí, má wulẹ̀ bínú lórí comment. Ìwọ gbé fóònù ẹ dání, a máa ṣojú òpó lẹ̀. Ṣé rí gbogbo tèmi ń béèrè, mo kàn ń béèrè ní, èmi ò mọ nǹkan kan pa ẹ̀. Bí mo ṣe gbọ́ ni mo ṣe pe àwọn tọ́rọ̀ kàn pé kán ṣàlàyé ẹ̀ fún wa. Now, mo fẹ́ kẹ́ ẹ rántí pé ẹ tó ń sọ̀rọ̀ kì í ṣe APC member o.
Yorùbá World Congress vice president ní diaspora, UK ni wọ́n ti wá.
Àti gbogbo àgbáyé.
Àti gbogbo àgbáyé. UK ni wọ́n ti wá sí Ghana. Wọ́n làwọn ò kọyẹ tó wo flight máa ná wọn. Wọ́n fò wá láti UK sí Ghana wípé ìfọ̀rọ̀wérọ̀ yẹn ó gbọ́dọ̀ ṣẹlẹ̀. Tó bá tó àsìkò, a máa ṣojú òpó lẹ́ o. Now, ẹlẹ́wàá fọwọ́ lẹ́rán.
Àfọwọ́lẹ́rán, a bẹ̀rẹ̀ sí ń wo ibi tí ọ̀rọ̀ yẹn máa já sí. Then a gbọ́ pé wọ́n làwọn ní consensus ẹ̀, àyẹn àwọn alágbára òkè ọya, àwọn ní consensus ẹ̀ candidate. Tó di pé bàbá sọ̀rọ̀ yẹn jáde, gbogbo bá a ṣe ń kànú pépà pé àwọn ti ní consensus candidate, sẹ́yìn bàbá náà dáhùn, bàbá Tinubu dáhùn ló pé àwọn irọ́ o, primary yẹn máa hold.
Bàbá náà reply pé
Nígbà tí primary wá hold, tí bàbá ẹ̀ merge, àwa pera wa pé ẹ wá o, ọ̀rọ̀ rèé o, bàbá ti ẹ̀ merge o, ṣùgbọ́n ẹ jẹ́ ká ì máa wò bọ̀.
hold,
Wíwò bọ̀ tá a wá ń wò bọ̀ yẹn la kọ̀ déédéé tún rí i pé ọmọ Ìgbò náà bẹ́ síta ní PDP, ìyẹn Òbí.
Ok, ó já ní PDP, ó padà sí Labour.
Ẹ pé ó sá wo bó ṣó kó sábẹ́ Labour ni o, ó ṣá òun náà bá gbé
Ìgbà president.
ìgbà Presidency ládẹ̀ rí gbogbo àwọn tó ń ṣe IPOB.
Bẹ́ẹ̀ náà adákẹ́wẹ́ ló ń ti wọn ni.
Gbogbo wọn bá dákẹ́, wọ́n bá di sẹ́yìn ẹ̀. Mo ní, ah, Àwọn tó ń ṣe Biafra kan ló di Òbí kalẹ̀ ló sọ gangan.
Obi, Obi, Obi. Wọ́n di o.
Adákẹ́.
Ok, ẹ tó dákẹ́.
À ń wòran. Ohun tó wá bí endorsement yìí Fún tí bàbá Tinubu ni wípé bàbá Afẹ́nifẹ́re,
Fún Tinubu àbí? Ìyẹn bàbá Ṣé bàbá Ayọ̀ Adébánjọ àbí Pa Fásórántì?
Ayọ̀ Adébánjọ. Bàbá Ayọ̀ Adébánjọ.
Bàbá Ayọ̀ Adébánjọ, òkè.
Wọ́n á jáde wípé àwọn endorse Peter Obi, pé candidate tiwọn nìyẹn.
Peter Obi. Ẹ bá ń sún microphone yẹn dáadáa. Ṣé pé kí bàbá Ayọ̀ Adébánjọ tó endorse Peter Obi, ẹ tí endorse Tinubu?
No, I endorse Tinubu.
Ẹ tí endorse Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
At all. O statement bàbá Adébánjọ páwọn endorse Peter Obi láàpẹ, kí leléyìí? Ẹgbẹ́ Afẹ́nifẹ́re, èrè Yorùbá, ire owó, ire ọmọ èdè Yorùbá lẹ̀ ń sọ. Ọmọ Yorùbá dẹ̀ jáde, ó ti gba ticket, ẹ̀dẹ̀ lọ endorse ẹ̀yà míì. Ṣé ti gbàgbé nǹkan táwọn ẹ̀yà yìí ṣe fún wa ní history ni? Ẹ ti gbàgbé nǹkan táwọn ẹ̀yà yìí ṣe fún bàbá Awólọ́wọ̀ kọ́lọ̀ ń dẹlẹ̀ fẹ́ni rẹ ni? Wọ́n ní tọmọdé ò bá bá tàn, Abàrọ̀bà àbọ̀rọ̀bà sì ní ṣe bí bàbá ìtàn ni.
yóò bá ròbá. Bá ṣe sọ nìyẹn sà.
Ẹgbẹ́ NCNC, àwọn olódìbò fún NCNC tó fi win ní election 1954. Ṣebí Èkó náà ti rí election, ṣebí ìwé rí result, ṣebí ọmọ Yorùbá ló di, àwọn ọmọ Yorùbá ló dìbò fún wọn. Nígbà tá a dẹ̀ came second, tí wọ́n ṣe meeting pé kọ́jọ form coalition government, nígbà táwọn bàbá bá ṣe gbọ́nù tán pé àwọn bàbá ń dúró dè wọ́n ní Àsàbà, ṣebí Kánò ni wọ́n ti lọ announce government pẹ̀lú ẹ̀yà Òkè Ọya. Wọn ò tún parí ẹ̀ síbẹ̀, wọ́n fún Azikiwe, wọ́n fún ní ceremony presidency, àwọn gba gbogbo agbára prime minister sọ́wọ́. Kò tún tán síbẹ̀, wọ́n kì bàbá Awólọ́wọ̀ mọ́lẹ̀, wọ́n sọ bàbá Awólọ́wọ̀ sẹ́wọ̀n for treasoning. Ọdún 10 mà ní bàbá ṣe ń gbàgà. Ibo làwọn ẹ̀yà yìí wà? Ìyẹn tún lọ bẹ́ẹ̀. Ó tún di 1966, a ti ń ṣe regional wa lọ. Òyìnbó tó fún wa ní independence, ó fi wálé as regional ni. Òyìnbó fún wa ní federal system of government. Òyìnbó gave us a regional parliamentary bó ṣe wà ní UK lẹ́nìí, bẹ́ẹ̀ ni ìjọba tó òyìnbó fi ilẹ̀ ní Nàìjíríà, tí region kọ̀ọ̀kan dẹ̀ ń run independently. Tó bá ti ní nǹkan tó fẹ́ jọ ṣe papọ̀ ní central ni wọ́n kọ́kọ́ jọ máa ń pàdé ní central. Ìgbà tó di 1966 January, kí ló ṣẹlẹ̀? Aguiyi Ironsi, first military coup, ṣé bó ló gba ẹ̀mí bàbá wa Akíntọ́lá, òun ló gba ẹ̀mí Ahmadu Bello àti Tafawa Balewa. Kí ló ṣẹlẹ̀ sí Azikiwe? Eṣinṣin ò máa gún.
Ìyẹn ló fà tó fi jẹ́ pé bí bàbá Ayọ̀ Adébánjọ ṣe support Peter Obi, ẹ bá tó jókòó yín jó.
Abájúpẹ́ ah, Pé kí ló ṣe? Ṣé wọn ṣé ọjọ́ orí ni? Ṣe bí wọ́n wà láyé ńgbà tí gbogbo kìíní ìṣẹ̀lẹ̀? Ṣe bá rọ̀ bá làwà bá.
Ah, ó ṣojú tí wọ́n.
Bó ṣojú wọn.
Ok.
Now, coup 1966 January yẹn, ṣebí yẹn ló wá bí counter coup táwọn ọmọ Fúlàní ṣe tí wọ́n fi wá gba agbára. Ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yà yẹn, bọ́n ṣe gbàjọba, wọ́n ṣe gba fipá gba agbára tán, pa gbogbo àwọn èèyàn, àwọn olóṣèlú. Aguiyi Ironsi gbé unity system of government, unitary constitution where all the power rest and the central, ó gbé wá fún wa ní Nàìjíríà. Gbogbo parliamentary system wa, regional system wa, ibi tí gbogbo ẹ̀ forí ṣọpọ́n sí nìyẹn. Àtìgbà yẹn ni Yorùbá ti ń wa tá àti lè bá.
Bí bàbá ṣe wá bọ́ ṣe endorse Peter Obi, ẹ já padà síbẹ̀. Bàbá Ayọ̀ Adébánjọ.
Bẹ́ẹ̀ni.
Bọ́ ṣe láwọn endorse Peter Obi.
So àwa lo àròkàn tí mẹ́ni sun ẹkún àsùn dákẹ́. Bàbá wa Awólọ́wọ̀, wọn ò jó débẹ̀. Abíọ́lá Káṣímáwò MKO, wọn ò jó débẹ̀. Tinubu tó wá dìde lọ́tẹ̀ yìí pé òun ló kàn, Yorùbá ló kàn. Adẹni wẹ́ as Yorùbá World Congress torúkọ wa jẹ́.
Yorùbá World Congress.
Ọmọ àlè ló máa fi orúkọ Yorùbá sílẹ̀ tó lóun ó lọ dì mọ́ ẹ̀yà míì.
Ọmọ àlè ló máa fi.
Bẹ́ẹ̀ ni, orúkọ wa is Yorùbá World Congress, kì í ṣe Igbo World Congress, kì í ṣe Nigerian World Congress, kì í ṣe Hausa or Fulani World Congress.
Tàbí Hausa.
Adẹni orúkọ yìí tí tẹnitẹni tàkísà tànà tí wà lélẹ́yìí.
Pébi tọrọ dé dúró yìí.
Ibi tó dúró dúró yìí, kọlọ́mú gbọ́mú ẹ̀mú ni.
Tọ́lá yìí náà support Tinubu tẹ́lẹ̀. Bàbá Bàbá Ayọ̀ Adébánjọ.
Ọ̀tọ̀. Decision bàbá Ayọ̀ Adébánjọ ló bí.
Ló bí ọ̀rọ̀ yìí.
Decision bàbá Ayọ̀ Adébánjọ ló bí actions wa.
Ló bí actions.
Olóṣèlú pé àwa ni the first Yorùbá organization tó máa openly support, endorse with conditions.
sọ pé àwọn ti endorse Tinubu Pé bíbí condition yìí là ń padà bọ̀ torí mọ̀ pé fi condition sí lọ́wọ́ sàlẹ̀.
With conditions.
Àwọn condition yẹn, ṣáwọn tó jẹ́ representative Tinubu ẹjọ́ wà ń bẹ̀?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ó ti tán, mo ti yọ nǹkan tí mo fẹ́ yọ. So bàbá Ayọ̀ Adébánjọ tí wọ́n support Peter Obi, ìyẹn ló fa decision Yorùbá World Congress.
Bẹ́ẹ̀ni.
Àwọn condition wo ló wá wà ń bẹ̀?
Ẹ ṣe, olóòtú. Condition kìíní.
Ẹ̀yin èèyàn, a máa ṣojú òpó lẹ̀ láìpẹ́ yìí o. Gbogbo ohun tó bá wà nínú ẹ, ìwọ ọmọ wulẹ̀ fọ́ jáná níbi tó wà, jẹ́ ká jọ sọ openly. A máa ṣojú òpó lẹ̀, ẹ máa túbọ̀ máa ṣí ẹ̀.
Condition kìíní: improved and guaranteed security for the people and their property in Yoruba nation and are ally by the regional police network, i.e. Southwest Police Network, Àmọ̀tẹ́kùn to be fully armed.
Ẹ jẹ́ àtún Yorùbá torí àwọn ìyá wa àtàwọn bàbá wa.
Ìlọsíwájú.
Pípèsè ètò ààbò.
Pípèsè ètò ààbò tó yanrantí fún gbogbo ènìyàn àti dúkìá nínú ilẹ̀ Yorùbá àti àwọn tó nífẹ̀ẹ́ Yorùbá nípasẹ̀ ọlọ́pàá agbègbè regional.
tó Fún àpẹẹrẹ.
Pàápàá jùlọ Àmọ̀tẹ́kùn.
Tó jẹ́ Àmọ̀tẹ́kùn tó jẹ́ ẹgbẹ́ aláàbò ti ìbílẹ̀.
Wọ́n fún wọn ní gbogbo agbára. Kán fún wọn ní gbogbo agbára.
Gbogbo agbára tí àwọn force máa ń ní.
Láti dáàbò bò wá nílẹ̀ Yorùbá.
Ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́ lára condition tẹ fún Tinubu tẹ́ ń béèrè.
Ìyẹn ni wọn àkọ́kọ́ tá a béèrè. Tó bá wọlé.
Alákọ̀ọ́kọ́ nìyẹn, ok.
Ẹlẹ́ẹ̀kejì, restructured six geopolitical zones in Nigeria to encourage healthy competitions for growth and development among all indigenous nations. Ìtumọ̀ àwọn ètò òṣèlú ìpínyà mẹ́fà tó wà nílẹ̀ Yorùbá, nílẹ̀ Nàìjíríà, kan tú tò ní ọ̀nà Wọ́n ṣàtúntò ẹ̀ ní ọ̀nà tó máa jẹ́ kí ìlọsíwájú àti ìdàgbàsókè láàárín àwọn aráàlú, àwọn tó nílẹ̀ gangan gangan gangan, nítorí pé Nigeria is just a country that holds many nations.
Kán ṣàtúntò ẹ̀.
Yorùbá nation ní Yorùbá, Igbo nation wà ń bẹ̀, Ìgalà nation wà ń bẹ̀, Tiv nation wà ń bẹ̀, Fúlàní nation wà ń bẹ̀. Haúsá, ó tẹ̀ jẹ́ pé Haúsá àti Fúlàní dàpọ̀, ṣùgbọ́n tẹ́lẹ̀ Haúsá nation wà, Ibibio wà ń bẹ̀, Kanuri nation wà ń bẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nigeria is the constitute of many nations. Nigeria is not a single nation, it's a country. So àwa ní àtúntò kan, ṣe àtúntò tó jẹ́ pé gbogbo nation kankan wọ́n á lè develop, ẹnìkan ò ní máa kò ní máa Kò ní wojú ẹnìkan.
Ẹnìkan ò ní wojú ẹnìkan.
Ẹnìkan ò ní máa wò pé ẹ èwọ́ rí allocation báyìí gbà, èmi ò rí tèmi gbà. Everybody á lè develop space wọn.
Kóníkálukú ló ń tó bá ní.
Kó ẹ ṣe. Ìkẹta, merge Yoruba speaking tribes in Kogi, Okun, comma, Ìṣẹ̀kírì and the rest of the larger Yoruba states.
A máa ṣojú òpó lẹ̀ láìpẹ́ yìí o, mo máa ṣojú òpó lẹ̀ o.
Ẹ dá àwọn ọmọ Yorùbá wa tán ti kó lọ ní Kogi, tán ti kó wọn fún north àti Ìṣẹ̀kírì àti Ìlọrin, ẹ dá wọn padà sí ilẹ̀ Yorùbá tí bàbá bàbá wọn ti forí sọlẹ̀. Àwọn Ìṣẹ̀kírì, wọ́n ti kó yẹn, àwọn yẹn fáwọn east. Àwọn Kogi, Okun àti Kwara, wọ́n ti kó yẹn fáwọn north. Ẹ dá wọn padà wálé. Ṣé bọ́mọ Odùduwà ní Benin? Ọba Benin títí di ọ̀la, ọmọ Odùduwà ní ó ń pèrè rẹ̀ tá a sì mọ̀ nínú ìtàn, àbí kò rí bẹ́ẹ̀?
Bó ṣe jẹ́ bá a ṣe ń gbọ́ náà nìyẹn sà. Ẹ wá jẹ́ ká ṣe báyìí. Mi ò wulẹ̀ fẹ́ Mi ò fẹ́ ká ẹ mọ̀ tó ṣẹlẹ̀, mi ò wulẹ̀ fẹ́ ká ka gbogbo àwọn kinní ìtàn torí pé ẹ mọ reason.
Ìkẹta nìyẹn o. Ó kù díẹ̀. Àwọn kankan ìwà tó yẹ kí n mẹ́nu kí n sáré ṣe kíákíá.
Bóyá kẹsàrí mẹ́nu lé ẹ tó wà lórí làkẹ́ ẹ ó dàn ṣe rí, bóyá ká sáré because reason reason ni pé èmi kan Tinubu tẹ fẹ́ gbà kan lọ́wọ́ ẹ̀.
Ẹ máa sáré torí àkókò. Bẹ́ẹ̀ni, create Yorùbá legal jurisprudence and regional apex court. Ó tà ń sọ bẹ́ẹ̀ ni pé àwa náà fẹ́ ní Supreme Court tiwa nílẹ̀ Yorùbá. Regional Inland Revenue Service, a fẹ́ ní regional inland revenue tiwa, ká máa control revenue wa nílẹ̀ Yorùbá. Regional electric power generation, yàtọ̀ sí NDC, NEPA nílẹ̀ Yorùbá, àwa náà fẹ́ ní titi wa tó jẹ́ pé regional tiwa lélẹ̀ tó máa generate and distribute.
Tẹ̀pẹ́ láì wulẹ̀ wojú wọn ní apá ya.
láì dúró de Káwa fúnra wa máa generate iná tiwa.
Ẹ wò sà.
Regional database, a fẹ́ ní database tiwa nílẹ̀ Bíi tìlú òyìnbó.
Bíi tàwọn ìlú èbó.
Regional communication network, bẹ́ẹ̀ bá dé Nàìjíríà sí network yín àfikọ́ lọ́n gbani.
Network.
A fẹ́ ní titi wa nílẹ̀ Yorùbá. Àwọn kan tá à ń béèrè nìyẹn o. The regulation of religious to enhance secular system of government.
Ẹ jẹ́
Ascertain all international protocols of the UN treaty.
Ẹ ló ẹ kú, ẹ káàsán sà.
Bàbá mi, ẹ káàsán, ẹ kú ètò.
Ṣé ń bá wa bọ̀ lórí ètò ṣá?
Láti bẹ̀rẹ̀ ni mo ti ń bá yín bọ̀ láti bẹ̀rẹ̀.
Ẹ ṣe o. Ẹni tó jẹ́ vice president Yorùbá World Congress àti England ni wọ́n ti wá bá mi lálejò ní Ghana o.
Gbogbo ẹ̀ náà láti ń gbọ́ látàárọ̀ sà. Ṣe rí gbogbo question tẹ́ ń béèrè lọ́wọ́ wọn àti táwọn náà fi ń dá yín lóhùn, gbogbo ẹ̀ náà ni mo gbọ́. Ṣe rí question tó máa kọ́kọ́ béèrè lọ́wọ́ wọn ni pé ẹ mọ̀ pé wọ́n sọ pé bàbá Tinubu sọ pé gbogbo nǹkan táwọn bá sọ fún Tinubu, ó ní láti ṣe fáwọn. Gbogbo nǹkan tó ń sọ fún bàbá Tinubu pé ó máa ṣe security, gbogbo àwọn nǹkan tó sọ fún wọn pé ó máa ṣe. Nǹkan tó máa fẹ́ béèrè lọ́wọ́ wọn padà ni pé ṣọ́mọ̀ pé kí bàbá Tinubu tó wọlé sórí president, wọ́n mọ̀ pé ó máa fọwọ́ sí àwọn ìwé kan, constitution 99. Ṣọ́mọ̀ pé wọ́n máa ní kí Tinubu fọwọ́ sí pé kò gbúdọ̀ yí òfin tó wà nínú ìwé yìí, kò gbúdọ̀ yí padà. Ṣé mọ̀ pé Tinubu ò lè láṣẹ láti lè dá pàṣẹ lórí ipò tó wà? Constitution tó bá bá ń bẹ̀ náà ló máa tẹ̀lé. Ìyẹn one. Secondly ni pé tí Tinubu bá wọ bẹ̀, káàzùmù pé ó lo 8 years, ká tiẹ̀ gbà bẹ́ẹ̀ pé ó lo 8 years, ṣé tó bá lo 8 years, àwọn ẹlòmíì, ẹ̀yà míì tó tún máa wọlé padà, ṣé kò ṣe pé àtúnṣẹ̀ṣẹ̀ máa tún bẹ̀rẹ̀ àti tún máa bẹ̀rẹ̀ ànọ́dá ìyá míì láti bẹ̀rẹ̀? Ìkẹta tèmi wá fẹ́ jẹ́ kó yé wọn ni pé ohun tí àwọn Yorùbá Nation tí wọ́n ń jà fún ni pé ìyà tá à ń jẹ, Ó ti tó. Nation ta fẹ́ gbà yìí, gbogbo nǹkan tó ń sọ látàárọ̀ mi ò tako o, but nǹkan tí èmi rí bẹ̀ ni pé nation ta fẹ́ gbà yìí, ìgbádùn ayérayé ni. Kò ń ṣe pé àwọn ẹ̀yà kan wá bá wa ṣe governor, ẹ̀yà kan wá bá wa ṣe president lórí ilẹ̀ wa. Tá a bá ti gba kínní, a ti gbà á. Kò dẹ́ ń ṣe mo mọ̀ pé wọ́n máa rò pé ṣé kínní máa ṣe é ṣe, ṣé kínní máa ṣe é ṣe. Nígbà tó lọ́ọ́ máa fi fa ọmọ Ísírẹ́lì lẹ́ẹ̀ létí Òkun Pupa, ṣèbó ní bọ́lá ṣe fi wọ́n lẹ̀, àsìkò tá a máa gbà náà láti dé yìí. Bàbá mi.
Ẹ̀lú ẹ̀gbọ́n mi.
Ẹ máa bẹ́tò lọ.
Ẹ̀lú ẹ̀gbọ́n, ẹ̀lú sà.
Kò ní bàjẹ́ fún yín.
Ẹ̀lú sà.
Sá sá sá.
Inú mi dùn pé inú Ǹjẹ́ Dubai kọ́lẹ̀ ti pè ní àbá Abu Dhabi ni?
Sá, mo gbọ́ yín. Dubai, Dubai mo ti pè yín.
Ẹ ṣe gan ni. Ṣe rí ọ̀rọ̀ tálejò mi ń sọ, wọ́n sọ pé kí Ìlànà Ọmọ Oòduà mọ́ gba Yorùbá Nation o. Ẹni pé àwọn gan sọ pé tó bá bọ́ sí ní December, àwọn Yorùbá World Congress gan máa kẹ́rù, àwọn gan máa darapọ̀ mọ́ ìlànà ni o.
Bẹ́ẹ̀ni.
Ṣe gẹ́ẹ̀tì sí Ní táwọn ń sọ ni pé bọ́rọ̀ ṣe ń lọ yìí, wọ́n ní lọ́dọ̀ tàwọn, àwọn ti di pé ńgbà bàbá Ayọ̀ Adébánjọ ti endorse Peter Obi, tí kinní yẹn ò bá lọ bọ́ sí, táwùsá tó wọlé ńkọ́ àbí yíbò?
Bẹ́ẹ̀ni.
Ókè.
Ẹ jẹ́ kí-
Nǹkan tèmi wá fẹ́ sọ ń bẹ̀ ni pé tó bá ti rí sí i pé ṣé mo pé tí téèyàn méjì bá ń jà níbì kan, tíjà bá ti ṣẹlẹ̀, àti máa rí pé ó dàbí pé àwọn pípọ̀ yìí ti fẹ́ win ni o. Tó bá ti rí pé Yorùbá Nation, tèmi dẹ̀ nígbàgbọ́ pé a máa rí gbà lópin ọdún ìkọ́dún tó parí.
Àmín. Àmín, àmín.
Tó bá ti rí pé ìjà táwọn pípọ̀ yìí ti ń jà, ó dàbí pé wọ́n ti ń win, tó rí èmi ti rí kíní pé àwọn bàbá wa tó jẹ́ àwọn bàbá wa Akíntóyè, gbogbo ibi tí ẹ kọ́ kọ lẹ́tà sí pátápátá, wọ́n ti kọ lẹ́tà síbẹ̀. Ẹ jẹ́ mọ̀ pé tí Yorùbá bá máa ṣe nǹkan, wọ́n máa ń ṣe nǹkan pẹ̀lú òye, wọ́n máa ń ṣe nǹkan pẹ̀lú ìmọ̀. Gbogbo àwọn kò sí country kan tó wà lábẹ́ ọ̀hún yìí tí wọn ò mọ ìyà tó ń jẹ ọmọ Nàìjíríà. Bá a ṣe bá ń sọ̀rọ̀ ní Dubai tàwa yìí, Nàìjíríà ò jẹ́ country mọ́ báyìí. Wọ́n kàn fi wá, wọ́n fi wá ṣe lẹ́yà, wọ́n fi wá ṣẹ̀sín. Ká ní visa lọ́wọ́, àríṣẹ́ ṣe. Àwọn tó tún ríṣẹ́ ṣe, wọn ò tún rówó gbà lásìkò. Ṣé náà la máa bá lọ?
Ẹ jẹ́ kálejò mi Ẹ jẹ́ kálejò mi dáhùn àwọn ọ̀rọ̀ kan.
Ẹ jẹ́ kí n sáré dáhùn. Ẹ torí àkókò. Èkíní Èkíní, ṣe rí delivery, gbogbo kan tá a béèrè, èmi kọ́ ni mo máa guarantee ẹ̀.
Nítorí àkókò.
Delivery yẹn wà pẹ̀lú ẹni tá à ń bá ta. Sọ̀rọ̀ mi yé yín? Ohun tí mo kàn fẹ́ ohun tí mo kàn fẹ́ sọ fún yín ni pé tẹ́ bá wo ọdún 8 Buhari, ó ní bí Buhari ṣe ṣèjọba tiẹ̀ tó favour àwọn èèyàn tiẹ̀ o.
Ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ hold on.
Ó lóhun tí Buhari lò ní National Assembly. Sọ̀rọ̀ mi yé yín? And ọ̀rọ̀ gbogbo tá à ń béèrè yìí, tí bàbá wa bá máa ṣe, wọ́n mọ̀ ọ̀nà tí wọ́n á gbà. À ń ṣe olóṣèlú tí wá ní wípé a ti sọ nǹkan tá a fẹ́ fúnra Yorùbá, delivery ó kọ́ wọn. A dẹ̀ ti sọ pé àní jẹ́ kán tán bá ti wọbẹ̀, àní jẹ́ kán sinmi. Yàtọ̀ sí yẹn, àwọn tó ń ṣépè, àwọn tó ń béèbú, tó àwọn tó ń gbóògùn jáde, tó ti fi lé gbogbo àwọn èèyàn gidi kúrò ní Yorùbá Nation, wọ́n wá sọ Yorùbá di ọ̀tá Yorùbá. Ṣé ẹ jẹ́ ọmọ Yorùbá ju àwọn olóṣèlú lọ ni, àbáwọn náà ò fẹ́ Yorùbá Nation? Àwọn èyí la fẹ́ pè pé ẹ wá ń bí ọ̀rọ̀ Yorùbá ló délẹ̀, kì í ṣe ọ̀rọ̀ APC, kì í ṣe ọ̀rọ̀ PDP. Ẹnikẹ́ni, ò bá jẹ́ senator, ò bá jẹ́ rep, ò bá jẹ́ commissioner, ò bá jẹ́ councillor, ọ̀rọ̀ Yorùbá ló gbúdọ̀ gbé lọ́wọ́, ọ̀rọ̀ Yorùbá ló gbúdọ̀ dìmú. Tó bá ṣe ń ṣe ọ́fíìsì yẹn ni kò máa work towards Yorùbá. Ohun táwa gbé lọ́wọ́ nìyẹn. Àwọn tá a bá sọ̀rọ̀, bó lè ṣe fẹ́ kán gbọ́? Èpè àti ebú ni.
Ẹ sà.
Àwọn kan làwọn ń yìnbọn fọba.
Àwọn sọ̀rọ̀ kan sìn, wọ́n ní àwọn nígbà tẹ́ rí i pé bàbá Akíntóyè ti ń jà lọ wájú, pé wọ́n ti fẹ́ win ní December, wọ́n ní ṣe bọ́ yẹ kẹ́ ẹ support ni.
Ṣebí kọ́ṣà ti gbà fún wa ni àdì wọn lọ́wọ́ mú.
Wọ́n làwọn ò dín
Ohun táwa ń sọ ni wípé àwọn èèyàn, àwọn ọmọ Yorùbá tó máa become senator, tó máa become president, governor, tó máa become minister, àwa ń fẹ́ bá wọn sọ̀rọ̀ pé ọ̀rọ̀ Yorùbá wọn gbọ́dọ̀ gbé dání.
Ẹ ló sọ, ẹ káàsán sá o.
Ọ̀rọ̀ Yorùbá wọn gbọ́dọ̀ gbé dání ni.
Yes sir.
Ẹ bá wa dá sí i.
Ẹ ká sọ.
Ẹ káàsán sá.
Yes sir, ẹ ṣé gan. Ṣe rí nǹkan tí láti bí 8 months sísìn ó ní mi ò ti dá sí ètò lórí program yìí, But mo máa ń wo program yìí ní gbogbo ìgbà tí wọ́n bá ń ṣe.
Ta ló pè?
Ṣe rí program tẹ́ gbé wálé ní yìí, in fact, iléeṣẹ́ rédíò yẹn ò ní bàjẹ́.
Àmín o.
Àmín, àmín, àmín.
Ẹ̀hẹ́. Ṣé rí àkọ́kọ́ kọ́kọ́ tí mo kọ́kọ́ dì mú nípa ọ̀rọ̀ bàbá tó sọ̀rọ̀ yẹn, mo kọ́kọ́ ṣàdúrà fún wọn náà, wọn ò ní ṣìṣe láyé.
Àmín.
Àmín.
Wọn ọmọdé ní yìí, wọn ò ní fẹ́ jẹ wọn.
Àmín Èdùmàrè. Àmín.
Wọn ò ní fi rúbọ fún anybody.
Àmín, àmín.
Àmín.
Ní pé wọ́n jẹ́ kí ìran Yorùbá jẹ́ àkọ́kọ́ nínú ìgbésí ayé wọn. Nínú gbogbo ẹ̀yà tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, Yorùbá ló ṣe kíni, ló bẹ̀rù jù, ló wà coward jù. Yorùbá ni ò kí ń para wọn bí ẹni pa ẹdìyẹ. Yorùbá ló bẹ̀rù ẹ̀mí jù nínú gbogbo ẹ̀yà tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Yorùbá sì ni ò ní nǹkan tó lè fi defend ara ẹ̀. Yorùbá dẹ̀lẹ̀ ní ẹ̀ ń bọ́ jù lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan tí ò yẹ kẹ́mi wọn máa bọ́ lé lórí. Náà tá a bá fi ọwọ́ ara wa fa wàhálà sínú ìgbésí ayé Yorùbá, àléyàn police, àléyàn sójà, àléyàn immigration, àléyàn ní custom, àléyàn ní civil defence, àléyàn lẹ́ni gbé any security agency ní Nàìjíríà, àléyàn. Àwọn tá a ní bẹ́ẹ̀ wọ́n pọ̀ débi tí wọ́n máa lẹ́nu láti ní security fún wa.
Wọ́n tẹ̀ tí wọ́n ti pa wọ́n tán, wọ́n ti yọ wọ́n tán.
Wọ́n tiẹ̀ tí wọ́n pa wọ́n systematically ni wọ́n ń gbà pa wọ́n. Tó bá ti rí pé wọ́n ń gòkè, wọ́n ń gòkè, wọ́n ń gòkè, wọ́n ń lọ, wọ́n dẹ̀ máa yanjú wọn lábẹ́lẹ̀. Ẹ wọ́n gbọ́ request táwọn bàbá yìí béèrè lọ́wọ́ ẹni tí wọ́n ti lọ́wọ́ ẹni tó kọ́ tó fẹ́ contest yẹn. Èmi ò sọ fún yín pé gbogbo ẹ̀ ni ó ṣe, ṣùgbọ́n nǹkan kan wà tó jẹ́ pé wọ́n ti ń tẹnu mọ́ ti pẹ́, ó ti lé ní 20 years tí wọ́n ti ń tẹnu mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní community state police. Ẹ pín security orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe wà. Nàìjíríà police yẹn nìkan ṣoṣo, ó ti bàjẹ́ jù. Kí state police wà, kí local government police wà, kí community police wà, security ó tiẹ̀ sẹ́rí ìlú tí security bá kọ́kọ́ dúró láyé, gbogbo nǹkan rí ló máa wọ̀ lóye.
Bẹ́ẹ̀ni, àti iná.
Ṣẹ́ẹ̀rí àti iná. Ẹ wá jẹ́ kí n sọ kíní kan fún yín. Ṣẹ́ẹ̀rí bàbá Akíntóyè, àgbàlagbà ni wọ́n. Èmi ò bú wọn o.
Ẹ tiẹ̀ mọ̀ bù wọn rárá rárá rárá.
Ọlọ́run á jẹ́ kí wọ́n pẹ́ fún wa o.
Àmín o.
Èmi ń sọ fún èmi ń sọ nǹkan kan yín pé ṣé rí, tá a bá ní ká fi ìlànà ogun tàbí ká fi ìlànà wàhálà gbà kínní, a lè rí gbà láéláé. Kò sọgbọ́n tá a fẹ́ yà sí, wọ́n kọ̀ sẹ̀mí àwọn èèyàn nù nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ìlànà tá a fẹ́ fi gbà, tí wọ́n fẹ́ fi gbà, kò sẹ́ni tí Yorùbá pé kí Yorùbá dá dúró, kò sẹ́ni tí ò ṣe kíni tí òun orí ẹ̀ làwa kọ́kọ́ dé dúró bọ́tí nígbà tó dẹ̀ ti sọ́ dogun àlóògùn àìdọ̀ àdẹ̀gbọ́dọ̀ máa já wọn àmọ́ biribiri lójú.
Ẹ̀rín yín ẹ̀rín Ẹ̀rín yín pa mí.
àmọ́ bọ̀m̀bọ̀n làgùn.
Wọ́n nígbà tá a ti ń ṣètò, wọ́n láwọn ò tiẹ̀ bá wa dá sétò mọ́. Wọ́n ní pé Wọ́n ní pé àwọn kìíní ìtanra wọn.
Mi ò bá yín dá sétò mọ́. Reason tí mi ò fi bá yín dá sétò mọ́ ni pé yes, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn òun lẹ máa gbé wá tó jẹ́ pé tó bá ń sọ̀rọ̀. Èmi dẹ̀ ti sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan fún yín lórí iṣẹ́ lérí.
Ẹ ti sọ rí nígbà kan gbà kan.
Ẹ jẹ́ ká wò ó. Yes, mo ti sọ rí nígbà àwọn kàgbà kan gbà kan. Ẹ jẹ́ fún yín lẹ́sàn fòsìn irú Sowore nísìnyí. Sowore is one of the best candidates, ṣùgbọ́n ìlànà gbogbo àgbáyé, gbogbo ẹni tó bá ń jà fẹ́tọ̀ ọmọnìyàn, tó bá jẹ́ activities, wọn kì í jó lórí ìlú.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ wò ó gbogbo àgbáyé.
Bẹ́ẹ̀ni.
Tó bá dúró lórí pé yẹ̀sùn fẹ́ máa jà fẹ́tọ̀ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, wàá lórúkọ tó kúkú tó orúkọ òtún ní parẹ́.
Kò ní débẹ̀.
Kí ló fẹ́ fi president Nàìjíríà ṣe? You don't need it. N ta ní ìdí ẹ fún ló fi sílẹ̀ tó ò ló fún wa. Yes, oríṣiríṣi àwọn nǹkan, àwọn tó bá wà nílànà òṣèlú, nígbà tá a ti wo pé ọ̀nà kan wà, ọ̀nà kan better jọ̀nà kan, ẹ jẹ́ IPO tó ń pariwo, tó ń pààyàn, tó ń pọlọ́pàá, tó ń sunde sí ọlọ́pàá, òbí wá jáde, gbogbo wọn dẹ̀ dákẹ́. Kí ló ń ṣe wá nílẹ̀ Yorùbá? Ẹ wo ìlànà tẹ́yìn gbégbà. Ọlọ́run rẹ̀ yín lọ́wọ́.
Ẹ ṣé.
Ẹ ṣé gan ni sà.
Ẹ ṣé. Ẹ ṣé.
Ẹ ṣé gan ni sà.
Alájọsọdún.
Ẹ ṣé.
Ayọ̀, thank you.
Ẹ ṣé gan sà.
Kí n tó gbàgbé.
Ẹ fẹ́ sọ̀rọ̀ kan.
Kí n tó gbàgbé, ṣe rí endorsement wa yìí, àwa ń rí ara wa as pressure group tó máa pressurize gbogbo àwọn olóṣèlú láti ṣe ìtọ́jú Yorùbá.
Àti la ọ̀nà fún wa láti lè gba orílẹ̀-èdè ni. Lọ́wọ́lọ́wọ́, gẹ́gẹ́ bí caller ṣe sọ, a ní kankan nílẹ̀ Yorùbá.
Ẹ hold on, ẹ hold on, sir.
We are in a very poor state financially. Mentally, we are in a poor state.
Àtúpọ̀ ní mental Àtúpọ̀.
Bẹ́ẹ̀ ni. Yorùbá poor lọ́wọ́lọ́wọ́. Wọ́n ti so kó àwọn èèyàn pápá mọ́ra, wọ́n ti bà ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa jẹ́. So nation building làwa fẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú náà, ká kọ́kọ́ tún ayé ìgbésí ayé àwọn èèyàn wa ṣe first, ká bẹ̀rẹ̀ sí í ṣe ìpilẹ̀ṣẹ̀ ohun tó máa mú wa lè run nation.
Hello, sir.
Scotland ti ní orílẹ̀-èdè.
Ẹ káàárọ̀ sà o. Ọ̀sán ẹ̀yìn, ọ̀sán làwa wà, ẹ̀yin ẹ káàárọ̀ sà.
Àárọ̀ la ṣe wà ń báyìí láti US.
Tó ẹ bá wa dá sí o, àti UK lálejò mi ti wá o.
Ok sir. Ẹ jẹ́ sà, mo fẹ́ béèrè lọ́wọ́ àlejò yẹn tó wà ń bẹ̀ yẹn. Ní Nàìjíríà, ṣé bí London bá ṣe ń ṣe election ní London, tí candidate náà fẹ́ dìbò fún tí ò lè bá aráàlú sọ̀rọ̀, ṣé ò ní Tinubu ṣe ṣe Nàìjíríà? That is number one. Number two, wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n ní Tinubu, wọ́n ní ẹni tí ò bá ti support Tinubu Yorùbá pé ọmọ àlè ni, àbí? Now, ṣé wọ́n pera wọn ní ọmọ àlè ní 2011 nígbà tí wọ́n mú Múlíkà àti Adéọlá, ọmọ Yorùbá tó fẹ́ da Speaker of the House? Single-handedly, Tinubu lo Yorùbá House of Rep láti lọ ṣiṣẹ́ against Mulikat, because Mulikat ò kì í ṣe ọmọ APC ACN. Ó lọ ṣiṣẹ́ against ẹ̀ fún governor Sokoto today ní 2011. Ṣé wọ́n gbàgbé gbà yẹn, àbí?
Ṣé kán dáhùn àwọn question yẹn ni sà?
Ẹ má, mò ń sọ, mò ń sì ń sọ̀rọ̀ lọ.
Ok.
Now, wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n nígbà tán ṣe protest ní Èkó ń bẹ̀yẹ pé wọ́n pa ọmọ kan lẹ́kọ̀ọ́. Ta ló da ọlọ́pàá sẹ́kọ̀ọ́ lọ́jọ́ táwọn Yorùbá Nation tán sọ pé wọ́n ṣe protest lẹ́kọ̀ọ́, tán pa ọmọ tó ń ta búrẹ́dì lẹ́kọ̀ọ́? Ṣe báwọn Tinubu ní àti fa ẹ̀, kí lorúkọ ẹ̀, Odùmọ̀ṣù àti gómìnà Lagos State under Tinubu ni. Ṣe understand? Ṣe rí, mo fẹ́ jẹ́ kọ́mọ kinní kan, tó bá fẹ́ campaign, ẹ jẹ́ ká stop láti máa lo language kan pé Yorùbá, Yorùbá, Yorùbá. Tí a bá ń dìbò ní Nàìjíríà today, even within Yorùbá, Igbo have more population in Yorùbá than Yorùbá fúnra ẹ̀ nílùú ní Yorùbá yẹn. Tẹ́ understand? Ẹ lọ sí gbogbo Yorùbá capitals, gbogbo ẹ̀ pápátá ní Igbo ti take over gbogbo ẹ̀ náà, ní business tá ṣe gbogbo nǹkan sí mbẹ̀ yẹn.
À ń gbọ́ sà.
Ẹ jẹ́ ká wá candidate tó bá wà qualify. O ò lè sọ pé o fẹ́ ṣe president Nàìjíríà kí wọ́n fúnra ẹ̀ má lè bọ́ ọmọ Nàìjíríà sọ̀rọ̀, kó máa lọ kọ́ wọn kan jáde pé, you know what, òun ẹ̀gbọ́n yẹn organize debate fún ẹ.
Ṣé bẹ́lẹ̀ tẹ́yìn ń sọ, ṣé bẹ́ eléyìí tẹ́yìn ń sọ tiẹ̀ tó yàtọ̀ sí tí ọ̀rọ̀ ti Yorùbá Nation ṣá?
Ṣé èmi ẹ̀sà Yorùbá Nation mi ò, I don't care about Yorùbá Nation.
Ok, ọ̀rọ̀ yẹn tún ti pín sí mẹ́ta ń sìn.
Sọ́rí Yorùbá bó ṣe wà Yorùbá bó ṣe wà yẹn,
Àwọn ní kò pọn dandan kó jẹ́ Yorùbá.
Báwọn ṣe rí nìyẹn.
Ẹ máa gbọ́ mi sà. Ṣẹ́rí Yorùbá, we have a problem. Tá a bá jòkó dáadáa, wọ́n ní tí a bá lajú láàyè máa rí mọ́ àbáwọn náà ṣe ń pòwe yẹn.
Bẹ́ẹ̀ ni.
Yorùbá, a ti ń dara wa, a dẹ̀ ti ń tanra wa for long time. Everybody today, wọ́n ń lo Awólọ́wọ̀ pé Awólọ́wọ̀ ṣẹlẹ̀, Awólọ́wọ̀ ṣẹlẹ̀ Nàìjíríà, but I'm asking people some question. Ìwọ tó sọ pé Awólọ́wọ̀ ṣe free education Nàìjíríà lẹ fi ń dárúkọ Awólọ́wọ̀. Awólọ́wọ̀ pẹ̀lú àwọn tó kó wa sínú oko ẹrú ti today, àwọn tó báyé Nàìjíríà jẹ́ nìyẹn. Ṣe understand? When Awólọ́wọ̀ tẹ́ ń pariwo pé ó dá free education lẹ́gbà tẹ́ dá free education lẹ́gbà yẹn, kí ló dé tí wọ́n ṣe lọ dá school kan, private school kan fún àwọn ọmọ wọn gbà yẹn tó ń pè ní Queen's College, King's College?
Sà, ní kókó Ní kókó sà, kí ni èrò ọkàn tiyín ní ṣókí?
Kí ló dé tán dá lẹ́gbà yẹn? Tẹ́ ẹ rí èrò ọkàn tèmi, ẹ jẹ́ kí gbogbo Yorùbá, à ń pariwo restructuring, we don't, ẹ jẹ́ ká restructure mind wa ná first. Ẹ jẹ́ ká restructure mind wa. Nàìjíríà ò ní ìdí restructuring, àwa gẹ́gẹ́ ni ká restructure mind wa fúnra wa, ká mọ̀ nǹkan tá à ń ṣe.
Ẹ ṣe gan.
Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
A ò lè sọ pé a fẹ́ máa tẹ election.
Ẹ fẹ́ dá wọn lóhùn.
Election yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n làwọn fẹ́ dá yín lóhùn àwọn kankan.
Ẹ ṣe.
Ok.
Ẹ ṣe, caller. Mo gbọ́ gbogbo àlàyé tẹ́ ṣe. Èkíní, Yorùbá World Congress is not a political party. Anything that happens in the political arena kò kan àwa.
Ohun táwa ń sọ, we are focusing on the state of Yoruba people and the Yoruba land right now as we speak and looking into the future pé ibo la máa bára wa tí àwọn ẹ̀yà míì bá wọlé, kí ló máa ṣẹlẹ̀ sí wa? Ọdún 5 8 tí Fúlàní ti lò, àmọ́ bí tí Yorùbá tá a bára wa. Tí mi bá tún continue, ibo la fẹ́ bára wa? Tẹ́yà Ibo bá wọlé, ibo la fẹ́ bára wa?
Ẹ ó dọ̀nù.
Then gbogbo ọ̀rọ̀ political arena yẹn, ẹ bá bínú.
Ìyẹn ò kàn yín.
Kò kan àwa because we are not a political party. Bá a ṣe sọ síwájú, we are not APC. What we are championing is the interest of Yorùbá and the well-being of Yorùbá.
Mo fẹ́ kẹ́ ẹ fi nǹkan kan.
Then ọmọ tó ń sọ nípa ọmọ tó
Ọmọ tẹ ní bàbá ní ọjọ́ ta ẹ ó dọ̀ sá.
Àwọn tó coordinate rally, àwọn tó ń coordinate protest, tó bá jẹ́ wípé wọ́n fi ẹnu kò ní ìbẹ̀rẹ̀, bá a ṣe bẹ̀rẹ̀, gbogbo ọ̀nà tá à ń gbé gbà ni, that wouldn't have happened. Fídíò kan jáde lẹ́nu ọmọ jẹ́ tàìtọ́ làwọn kan lọ gbàbọ́ lọ́wọ́ sójà.
Àwa náà gbọ́.
Àmọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ ní ọ́lù.
Àwa náà Àwa náà gbọ́, a gbọ́, a gbọ́.
Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní ọ́lù. So
But mo fẹ́ kẹ́ clear kíní kan fáwọn èèyàn.
Ẹ ṣe, olóòtú.
Ẹ jọ, gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ believe nínú àfojúsùn bàbá Akíntóyè, a ti máa ń sọ kinní kan fún yín pé èrò ọkàn oníkálukú, oníkálukú free láti tẹ̀lé. Àbí ṣé ni mo pàṣà?
Kò sí rọ́ńbẹ́, is a free world, free world là ń gbé.
Ẹ̀yin tó jẹ́ pé ẹ gbàgbọ́ nínú àfojúsùn bàbá Akíntóyè pé wọ́n máa kó gbogbo Yorùbá dé ilẹ̀ ìlérí ní December, èmi ò sọ pé kẹ́ ẹ má gbàgbọ́ o. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ kinní kan. Ẹ wò, kinní kan tí mo fẹ́ kẹ́ ẹ clear fáwọn èèyàn ni pé ẹ ní kí bàbá Bánjí Akíntóyè má gba Yorùbá Nation December o.
Bẹ́ẹ̀.
Tán bá gbá yẹn gan, ẹ̀yin gan fi máa support o.
Gbogbo a máa jó, a máa kọlù wá ní tá a máa jó ni.
So torí wọ́n sọ pé à wọ́n lọ ẹ̀ka ibi tán jáde yẹn, ó yẹ kẹ́yìn náà support wọ́n. Láwọn ò mú wọn lọ́wọ́ dání pé kán má gbà o, ṣùgbọ́n tí ò bá ṣe é gbà mọ́ làwọn fi gbé plan míì kalẹ̀ báyìí.
There must always be a contingency plan. There must always be plan A, plan B, C and D, even up to Z.
Àwọn náà ò fẹ́ he kankan, wọ́n ní he nìkan làwọn fẹ́ lò.
Now, a ní pé ẹ jẹ́ ká bá wọn ọmọ Yorùbá tó wà ní àkóso agbára, ká bá wọn sọ̀rọ̀. Kí ló wrong ń bẹ̀?
Àwọn làwọn ò fọwọ́ sí yẹn.
Nígbà tí Scotland, I mean another island, tó ń ja ìjà tiwọn, wọ́n ṣe láwọn tó ń bá tó ń ju àkàrà, tó ń dàgbòrò rú náà, wọ́n láwọn tó ń jókòó, tó ń bá wọn jíròrò náà, tó lè wà ní gọ́ọ̀mẹ̀ntì.
Àwọn kan ń jíròrò, àwọn kan ń jà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan ń jíròrò, àwọn kan ń jà. Ẹ ló ẹ káàsán.
Ee, alájà ń dà ní.
Ẹ má bínú pé a dá yín dúró sórí láì o.
Bàbá gbé sórí láì náà sì bá wà lọ́n láì náà máa gbọ́ lọ́n fi náà tẹ́lẹ̀.
Ó yẹ bá wa dá sí ọ̀rọ̀ tí àlejò mi sọ.
Ẹ mo kọ́ kí àlejò náà bọ̀ ta níbi àgbárí béèrè béèrè kan lọ. Ẹ jọ, ṣé ìgbà tí wọ́n vice president àbí?
Yes sir.
Bẹ́ẹ̀ ni, vice president Yorùbá World Congress.
Bẹ́ẹ̀ ni sir.
Diaspora.
Vice president.
Ẹ wọ, ẹ fi yẹn lẹ̀ jàre.
Ẹ fi vice president.
Ọ̀rọ̀ Yorùbá ní kókó, ẹ fi gbogbo yẹn lẹ̀, ọ̀rọ̀ Yorùbá ní kókó.
Ẹ ní bẹ́ẹ̀ ni, ó yé mi. Ìgbà náà ní ẹ bóyá Tinubu ní propose candidate yín bẹ́ẹ̀ kí Yorùbá ní ìsọ̀rọ̀. Ṣé ẹ ní assurance kan pé bóyá tó bá jẹ jẹ́ bẹ́ẹ̀ náà bí yóò wọlé ní àbíbá òkú?
Ok, ẹ jẹ́ kí n ẹ jẹ́ kí n sáré dá yín lóhùn.
Ẹ ṣé gan. Mo like ìbéèrè tẹ béèrè yẹn.
Ẹ jẹ́ kí n sáré dá yín lóhùn. Nígbà tí bàbá Ọbásanjọ́ lọ ní 2000 1999, Yorùbá, gbogbo Yorùbá pátá, bàbá wa Olúfàlàyé la dìbò fún.
1999, yes.
Nígbà tó ń dẹ̀ ní bàbá ò ṣe nǹkan sílẹ̀ Yorùbá, kí ni bàbá fi dá wọn lóhùn? Bàbá làwọn tó gbé òun síbẹ̀, tó dìbò fún òun, lòun máa wà loyal sí. Buhari náà, the same thing. Wọ́n ní kótẹ́ tó bẹ̀rẹ̀ sí ń pan kán tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń dì pẹ̀lú àwọn ọmọ Ìgbò. Wọ́n ń accuse ẹ̀ lórí national TV pé kò wọ́n ṣe kankan sílẹ̀ Ìgbò. Ó ní àwọn tí ò vote fóun, báwo ni òun ṣe máa gbọ́ títí wọn? Now, tí Yorùbá bá wá sọ pé òkè o, àwọn èèyàn ti wá rèé o, a support ẹ o, a dẹ̀ béèrè kan 11 Kì í ṣe pé adé kólù akólù no, a béèrè nǹkan pé tó o bá débẹ̀ o, nǹkan báyìí la fẹ́ kó o ṣe fúnran Yorùbá.
11 lẹ béèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ̀ṣẹ̀ wo ló wà bẹ́ẹ̀?
Ẹ dẹ̀ sọ pé àwọn aṣojú Tinubu náà wà nínú ìpàdé yẹn.
Yes, tán dẹ̀ buwọ́ lù.
Ẹjọ́ sáyẹn ìwé yìí ni.
Bẹ́ẹ̀ lóògùn Ọlọ́run. Tó bá wá já débẹ̀, tó bá wá débẹ̀, á ní ẹnu ọ̀rọ̀ láti lè rán létí ohun tá a jọ sọ.
Ìbéèrè tí wọ́n wá ni pé wọ́n ní kí assurance kò máa débẹ̀.
Ìyẹn Ó kù sọ́wọ́ Ọlọ́run.
Ó kù sọ́wọ́ Ọlọ́run.
Ó dẹ̀ kù sọ́wọ́ àwa ọmọ Yorùbá tá a bá fi ọ̀tẹ̀ sí, because for you to be a president, for you to be declared as a president in Nigeria, you must win at least 25 votes in every state.
Hold on, hold on.
Nigeria ní 36 states plus Federal Capital Territory.
Ó jẹ́ 36.
So tọ́mọ Yorùbá bá kọ̀, tọ́ bá lọ gbébò wọn fẹ́ràn jẹ́ àjọjìyà yẹn ni. Àwa tá a wà lókè òkun, à ń jẹ́ lọ́wọ́lọ́wọ́ because every day náà ń pè wá fowó.
Àmọ́ ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí, ẹ ń sọ olóṣèlú.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àní ká máa yẹ òní ká máa bára wa sòótọ́ ọ̀rọ̀. À ń ṣe olóṣèlú, ṣùgbọ́n a ní common sense.
Ẹ ló, ẹ káàsán o.
Ẹ káàárọ̀, bàbá.
Ẹ jẹ́ bá mi sọ̀rọ̀ sókè torí ọ̀rọ̀ yìí ń ka oníkálukú lára ni o.
À ń ṣe olóṣèlú, ṣùgbọ́n a ní common sense.
Ṣé ẹ gbọ́ mi dáadáa?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín báyìí.
Ẹ ok, ẹ ọ̀rọ̀ àkọ́kọ́ tèmi fẹ́ sọ ni pé mo kọ́kọ́ kí yín náà, mo kí iléeṣẹ́ yín, iléeṣẹ́ yín ò ní jóná.
Àmín sà.
Mo dẹ̀ kí daddy wa náà tí wọ́n wá láti UK ẹ̀ tí wọ́n wá bá wa sọ̀rọ̀.
Ẹ ṣé gan, ẹ ṣé.
Ṣé mi kàn fẹ́ bí wọ́n léèrè tẹ́rí tí n bá ní ká tẹ̀sẹ̀ máa drag lọ sí orí pé Yorùbá Nation ọ̀ Tinubu ni ilẹ̀ máa ṣú, àní kó lórí program yìí lónìí. But nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé ká lọ statistic tó wà lẹ̀ currently. Ṣé rí ìbò 2023 election tó ń bọ̀ yìí, ìbò yẹn òun ni most difficult election tó máa wáyé ní history of Nigeria.
Agreed.
Torí ìdí ni pé ìran mẹ́ta, ṣé à ń gbọ́ mi, bàbá?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Torí ìdí ni pé ìran mẹ́ta ní ìran Yorùbá, ìran Nàìjíríà. Yorùbá gbé àpótí, Ìgbò gbé àpótí, Haúsá gbé àpótí. Tí wọ́n sáré nìsín, tábà wọ́n bẹ̀ wá wò, ìbò yìí ti di pé ọlọ́mọ òrọ́mọ rẹ bí ọmọ Ìgbò wọn ò lè support Tinubu láyéláyé o. Àwọn náà dẹ̀ sọ pé kí Yorùbá kó wá support Ìgbò, àbí káwọn Haúsá kó wá fi Àtìkù lẹ́ẹ̀kọ́ ní Tinubu làwọn máa dìbò fún. Statistic tó wà ńlẹ̀ lọ́wọ́, ṣé ẹni gbogbo state mẹ́fẹ̀ẹ̀fà tó wà ńlẹ̀ Yorùbá pẹ̀lú Kwara, ó jẹ́ 7, ẹ̀kọ́ fún Tinubu máa wí ni. Ṣé ẹni ní South East táwa yìí àti South South yìí, state 11 ni, ẹ̀kọ́ fún Òbí, Tinubu ò lè wí ní state ẹyọ kan nínú state mẹ́fẹ̀ẹ̀fà yẹn. Ṣé ẹ sọ nǹkan tí mo sọ? Ṣé ẹ rí Àbújá, ẹgbẹ́ fún Òbí, ó di 12. Ṣé ẹ rí Benue State, ẹgbẹ́ fún Òbí, ó di 14. Ṣé ẹ rí North yẹn, kọ́nà yẹn, Àtìkù ló ní gbogbo ẹ̀. Ṣé ẹ rí ìbò yìí, ó wà láàrin Àtìkù àti Òbí. Tí daddy wa ìbá fẹ́ gbọ́, tó bá ti kó wọ́n fẹ́ gbọ́ statistic àwọn Nàìjíríà ló wà, mò ń bá yín sọ̀rọ̀ látẹnugun. Ṣé ẹ sọ nǹkan tí mo ń sọ?
Àgbọ́yìn, àgbọ́yìn, àgbọ́yìn.
Ní popularity tó fi lè win election yìí currently, ẹ mọ̀ wùlẹ̀ jẹ́ ká purọ́ fúnra wa. Tí ọ̀tá wa sọ pé àtúwá fẹ́ kí ọ̀rọ̀ wọn padà sí oko àárọ̀, ẹ jẹ́ ká kúkú dá lójú ẹ̀rù ká mọ̀ pé election yẹn hold in 2023.
Ẹ lọ sà.
Tó ní only option mo ń bá bàbá.
Ṣe rí?
Tó wà pẹ̀lú yín.
Mo fẹ́ kẹ́ kọ́kọ́ ṣe sùúrù náà. Mo rí para yín gbọ̀n, ẹ ṣe sùúrù.
Yes, sir.
Nígbà tí vice president Yorùbá World Congress ń sọ̀rọ̀, mo di point méjì kan mo di point méjì kan mú nínú ọ̀rọ̀ wọn.
Yes, sir. Yes, sir.
Ṣé ẹ gbọ́ mi sà?
Yes, sir. Mo wà pẹ̀lú yín dáadáa, bàbá mi.
Alákọ̀ọ́kọ́ ni pé wọ́n ní inú àwọn máa dùn gan tí bàbá Bánjí Akíntóyè bá lè rí Yorùbá Nation yẹn gbà ní December.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn jẹ́ number one.
Definitely.
Ẹ máa gbọ́.
Bẹ́ẹ̀ni.
Number two, wọ́n sọ pé dandan ni pé Tinubu ni ó wọlé o. Ìtí wọ́n ń sọ ni pé ọmọ Yorùbá, ẹ ṣe wọ́n tẹ́ ẹ lè ṣe. Tó tán, point mi àbí ṣé mo get yín?
Ẹ ti straighten it up.
Wọ́n sọ pé àwọn ní.
Tó bá ti kú lórí ìyẹn ni wọ́n bá dúró léré, kí ni wọ́n bá ta lè ṣe, kí ló wá já mọ́?
Ẹ tí ẹ máa gbọ́ tí mò ń sọ.
Ọ̀rọ̀ mi yé mi perfectly.
Ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ sà. Ṣé ẹ rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn? Mo rí i pé ọ̀rọ̀ yẹn ò le. Ìtàn sọ ni pé tí Yorùbá bá ṣèwọ̀nba tó lè ṣe, ẹni tí ò bá dìbò fún náà, àwọn ò sọ pé dandan dandan nǹkan kan máa ṣe o. Àwọn kan advice àwọn èèyàn ni pé.
Ẹ tí understand nǹkan tí mo Àníkọ́, ẹ máa gbọ́ mi, bàbá, ẹ̀yin náà ẹ máa gbọ́ mi, ẹ̀yin náà tí
Ẹ máa gbọ́ sà. Ọ̀rọ̀ tí yín ti yé mi o.
Ṣé ẹni tí wọ́n bá sọ?
Àlá ti gbọ́, ẹ máa gbọ́.
Kò tí yé yín, kò tí yé
Ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ọ̀dọ̀ ẹ̀jẹ̀ ń bi yín léèrè
Torí àkókò, báwo ni wọ́n ṣe fẹ́ scatter everything?
Ìtẹ́ nìkan fẹ́ béèrè nìyẹn.
Báwo lẹ ṣe fẹ́ scatter everything? Torí àkókò, ẹ yẹ ẹ là wá lọ́yẹ.
Ṣé rí Ibi tí mo ti fẹ́ sọ ni pé, tí mo fẹ́ sọ ni pé ibi kan tí gbogbo wa dúró lórí ni pé between November and December, wọ́n máa kọ́kọ́ super rally tó máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá.
Ẹ là wá lọ́yẹ.
Ah, Yorùbá jẹ́ ti form alliance pẹ̀lú àwọn ọmọ Ìgbò kan náà. Ẹ máa gbọ́ mi, bàbá, wọ́n ti form alliance pẹ̀lú wọn, tíṣẹ́ sì ń lọ lọ́wọ́ lé lórí. Ṣé ẹ mínísì tí gbogbo ọmọ Yorùbá bá jáde ní December yìí, ní December tá a fẹ́ wọ̀ yìí, mo pàlùkọ́ àìsẹ̀lẹ̀ ìbò yẹn ò lè hold.
Ok, ó ti tán, a jẹ́ pé àmọ̀ retí gbà yẹn.
Ó dáa.
Ok, mo rí pọ́nrọ̀ wà nù tẹ́ sọ.
Tí wọn náà fẹ́ support Tinubu, táwọn náà bá jọ ìwà sáà ti pọ̀ sí. Ṣé wọ́n lè fi ìbọn pa àwọn more than 60 million people nílẹ̀ Yorùbá?
Ok.
Ṣé possible?
Ọ̀rọ̀ wà nù táwọn náà sọ lọ́dọ̀ tí wọ́n bá ṣe sọ yẹn.
Ẹ máa gbọ́ mi, bàbá, sẹ́ni nǹkan, ẹ máa gbọ́ mi, sẹ́ni nǹkan tẹ̀mí kọ̀fẹ́ ń pọ̀jù kan tí mo fẹ́ mú wá jáde ni pé tó bá yẹ pé northerners ò wá sí nínú candidate nínú election yìí, tó yẹ pé between South nílẹ̀ Yorùbá àti Igbo, tó yẹ pé South yẹn wọ́n tó ní ticket yẹn nígbà tí wọ́n fẹ́ ṣe primary, wọ́n tó ní ẹ̀sìn South, tó yẹ pé APC o, PDP o, APC o, Labour Party o, Southern ní gbogbo wọn wà láwọn àtọ̀pọ̀ kánà.
So ohun tẹ́ ẹ̀ ń sọ ni, kọ́là, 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 ohun tẹ́ ẹ̀ ń sọ ni pé ká da gbogbo ẹ̀rú, wọ́n lè pa 50, wọ́n lè pa 50, wọ́n lè pa 50 million, àbí? Ok, ẹ jọ, àwọn tó pa nílé olóyè, àwọn tó ti pa nílé olóyè, àwọn wo ló ń ṣètọ́jú ilé wọn?
Ẹ má pè wá direct, ẹ jọ̀ọ́, ẹ má pè wá.
Àwọn wo ló ń ṣe?
Àwọn tó ń ṣètọ́jú ilé wọn wà.
Ọ̀dà, ẹ jẹ́ ká follow opinion tí
Ẹ ṣe, àti gbọ́ títí yín, ẹ ṣeun.
Ẹ ṣe gan sa.
Jákèjádò àgbáyé o. Ẹ̀yà tètè tán rédíò, ètò ti bẹ̀rẹ̀.
Mo rí pé ibi tọ́rọ̀ dé dúró yìí, vice president, àfi kí oníkálukú.
Bàbá. Ẹ jọ, ṣé rally ló máa fún wa ní nation wa tá à ń béèrè?
According to báwọn ṣe sọ, wọ́n ní ẹ má pè wá direct, ẹ má pè nọ́mbà yẹn direct, kò sáyé. Hello, hello. Àwọn èèyàn, ó dà pé wọ́n get ọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò ṣe nǹkan tó le o. Hello sir.
Ibo ni secretariat Yorùbá Nation máa dúró sí? Àwọn gómìnà tó wà ń bẹ̀ ṣáà máa lé wọn kúrò ńbẹ̀ ni.
Ẹ má pè wá direct. Ah, allow direct call, WhatsApp call only. Mo ń gbádùn yín sir.
Hello, sir.
Hello, ẹ káàsán, ìṣẹ́jú 2.
Ẹ gbé ètò, sir.
Àwa nìyẹn o.
Ok, èmi ní bàbá tó máa ń pè yín láti USA tó promise yín tí Tinubu bá wọlé fún president, ẹ pè ẹ, máa fún yín 200 yẹn.
Tẹ́lẹ̀ máa fún 200,000, bó ti ẹ̀ pé kò ràn kankan bíi tí nǹkan wọ́n dé sìn, àmọ́ àbáyé fìfẹ́ gbà á.
Bẹ́ẹ̀ni.
Àwọn DJ Babs yóò ná.
Ìbéèrè mẹ́fà, ìbéèrè mẹ́fà ni mo ní.
Méjì lẹ́ máa lè béèrè, méjì lẹ́ máa lè béèrè sà.
Àwọn Yorùbá World Congress.
Ẹ méjì ní ká ẹ béèrè, mo fẹ́ ká ẹ dìtẹ̀.
Máa tètè béèrè fún àṣẹ yẹn.
Méjì, méjì, méjì.
Ok sir, ok sir. Ẹgbẹ́ Yorùbá World Congress. Ẹ jọ sà, ṣé ẹ wà fún Yorùbá ni àbí ẹ wà fún determination ara yín?
Mo like ìbéèrè yẹn.
First question nìyẹn.
Mo like ìbéèrè yẹn.
Ṣé ẹ wà fún determination ara yín ni àbí ẹ wà fún
Yorùbá?
Ẹ wà fún ti Yorùbá?
Ẹ jẹ́ ká da yín lóhùn yẹn ná. Mo ń bọ̀, ẹ hold on, ẹ hold on.
Tó bá jẹ́ pé ẹ wà fún Yorùbá, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ wà fún Yorùbá, màá wá lọ ní ká lọ wo comment yín, ká lọ wo comment tẹ̀yìn àti Hamzat ń ṣe lọ́wọ́lọ́wọ́. Tí ẹ bá ń ṣe program táwọn 50 èèyàn tó wà lórí program yẹn, àwọn tó wà bíbí àwọn over 1,000, tí ẹ rí èèyàn kan tó support nǹkan tẹ̀ ń ṣe, ẹ mọ̀ pé nǹkan tí ẹ ń ṣe yẹn kò ń ṣe nǹkan tó dáa.
Ẹ jẹ́ kí wọ́n á da yín lóhùn, mo fẹ́ ká da yín lóhùn ìbéèrè yín.
Ṣe rí statistics yìí sà, ó wrong. Èkíní, Yorùbá Nation la gbé dání, àdẹ̀gbé lẹ̀fẹ́nikẹ́ni. Ọ̀nà tí àwa ń gbà wo nǹkan ó lè yàtọ̀ síbẹ̀ yín ṣe ń rí. Gbogbo aládẹ ní right láti ní different view, freedom of expression, freedom of thought. Ṣọ̀rọ̀ mi yé yín? Ní ti Yorùbá World Congress, as far as we are speaking, we are for Yoruba Nation and the Yoruba interest, whichever way we get that in. Hold on.
Hold on.
Ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́.
Oh, mo sọ̀rọ̀, mo No, I'm still talking.
Ẹ jẹ́ kán sọ̀rọ̀ tán sà.
I'm still talking. I'm still talking, sir.
Ẹ jẹ́ kán sọ̀rọ̀ sà.
I'm still talking. I'm still talking.
Ọ̀yá sà.
In respect ọ̀nà tá a bá máa fi gbà á tí a ní pa ọmọ Yorùbá kankan lára, the safety and security of every Yoruba citizen ó wà paramount to us in this Yoruba struggle, and that ohun tá a gbé dání láti bẹ̀rẹ̀ nìyẹn, àdẹ̀gbé sílẹ̀.
Okay, sir.
All we are saying is we must engage our brothers in the political arena. They have to come on board. We must make this inviting to them.
Ẹ wò, ó máa fáìní yín. Yorùbá program láti.
Ẹ ṣe, ẹ ṣe.
Ẹ máa san, ẹ ti jẹ $20.
Àwọn ọmọ ìyá wa tó wà ní àkóso ìjọba tàbí tó fẹ́ wọ tàbí tó gbúdọ̀ wà, tó wà ní àkóso ìjọba, tó fẹ́ wọ àkóso ìjọba, a gbúdọ̀ fi ọ̀rọ̀ Yorùbá kọ́ wọn lọ́rùn.
£20 máa. Ah, gbọ́dọ̀ by force ẹ máa sọ Yorùbá yẹn.
Wọ́n gbúdọ̀ gbé ọ̀rọ̀ Yorùbá kan gbé sọ́kàn, káwọn náà lè ṣe ohun gbogbo tó bá yẹ kán ṣe fún ìlọsíwájú Yorùbá ni.
Mo fẹ́ kí kankan yé wọn. Ẹ máa gbọ́, Ẹ bẹ́ẹ̀, hello sir, hello, hello sir, hello sir, hello, ẹ dúró, ẹ dúró, hello sir, ẹ dúró, hello sir.
Mo fẹ́ ẹ dúró náà.
YWC is for Yorùbá Nation.
Àlejò mi, ẹ dúró sà. Mo fẹ́ kí nǹkan kan yé ẹni tó wà lórí ìlà pẹ̀lú ẹ̀yin. Mo fẹ́ béèrè nǹkan kan tó máa jẹ́ kọ́rọ̀ yín yé wọn. Bàbá tó wà lórí ìlà, ṣé bẹ́ẹ̀ ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni sà, mo gbọ́ yín.
Àlejò mi, ṣẹ́yìn náà ń gbọ́ mi?
Àgbọ́yé, olóòtú.
Mo fẹ́ kí ọ̀rọ̀ tẹ̀ ń sọ kó yé Kọ́là àtàwọn tó jẹ́ àwọn tó ń tẹ̀lé ìlànà ọmọ Oòduà. Mo fẹ́ kí nǹkan kan yé wọn ní ọ̀rọ̀ yín. Nǹkan kan ò tí ẹ lọ. Ṣé ń gbọ́ mi sà? Ah, mo fẹ́ kí bàbá yìí gbọ́ mi dáadáa. Ṣé ń gbọ́ mi?
Wọ́n gbọ́ yín lórí ayélujára.
Bẹ́ẹ̀, mo gbọ́ yín sà.
Ẹ̀hẹ́n, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè, àlejò mi, ẹni kọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá pé bẹ́ẹ̀ ṣe ń wò yìí, ẹ̀yin endorse Tinubu fún wọn. Tí bàbá Bánjí Akíntóyè bá gba Yorùbá Nation ní December, ṣé ẹ tún máa ní káwọn èèyàn support Tinubu mọ́ tí wọ́n bá ti lè gbà ní December yìí?
Tí bàbá Akíntóyè bá ti gba Yorùbá Nation, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ ká dáhùn.
Ṣé ẹ jọ̀ọ́, ṣé ká sọ̀rọ̀ àbí ká má sọ̀rọ̀?
Ó yẹ dáhùn.
Ẹ ṣe, olóòtú.
Tí ẹ bá gbà ní December.
Tí bàbá Akíntóyè bá gba Yorùbá Nation ní December yìí, kí ló tún kù wá kù? Àti bọ́ nìyẹn. Kí ni atótónu? Kí ni gbogbo ẹjọ́?
Ṣé ẹ gbọ́n tó sọ?
Kí ni gbogbo ẹjọ́? Kò sẹ́jọ́ mọ́.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ conclude wọn. Ẹ jọ̀ọ́ sà, tó bá jẹ́ pé Yorùbá náà ṣe ní tòótọ́, wáì tí ogúnlọ́gọ̀ Yorùbá fi support Yorùbá Nation, tí àwọn people yìí support Tinubu? Ṣé mọ̀ pé tí Tinubu bá tiẹ̀ dá president, ẹ jẹ́ sọ pé bóyá president ní Tinubu lóòótọ́, ó dá president yẹn, ṣé ẹ fẹ́ force Tinubu bí a ṣe force Ọbásanjọ́ nígbà tó gbé Ọbásanjọ́ wọlé? Àjàǹfààní kankan lórí Ọbásanjọ́ o.
Vice President.
Situation àtúntò kùdà padà sórí àwọn ọmọ Yorùbá, àti wọ́n bẹ̀rù ẹrú yẹn láti square one, àti máa ṣe ẹrú yẹn láti square one.
Kọ́là.
And the Yorùbá
Kọ́là, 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 mo ti dá yín lóhùn.
Wọ́n ti dáhùn.
Kí Ọlọ́run, kọ́là, kọ́là, ẹni sùúrù, ẹni sùúrù, kọ́là, kọ́là, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ kọ́kọ́ farabalẹ̀. Ọ̀rọ̀ yìí ò
Ọ̀rọ̀ ìjà kọ́ ni tó tiẹ̀ wá lẹ́yìn o.
Ọ̀rọ̀ ìjà kọ́. Ṣé rí ọ̀rọ̀ yìí ò? Ẹ wálé, ẹ kọ́là, ẹ wálé, ẹ wálé.
Ronú dọ́gba ni ó dàbí kan ṣe negative lọ́pọlọ wọn ronú sí.
Ok, kọ́là.
Kọ́là ti gbọ́.
Kọ́là.
Àti gbọ́.
Ẹ gbọ́, ẹ wálé. Ṣé rí, tí bàbá Bánjí Akíntóyè bá gba Yorùbá Nation December, àwa wà lára àwọn tó máa kọ́kọ́ gbégbá Sọ̀rọ̀ mi yé yín?
Ó ti tán. Lẹ́yìn yẹn kò sọ̀rọ̀ mọ́.
Lẹ́yìn yẹn, ṣùgbọ́n ohun táwa sọ, ilé ayé tá à ń gbé, everybody ló ní right láti lè think and láti make decision, whether a difficult decision
Ẹgbẹ́ $10, $10.
Bóyá decision tó lé ní, tó lé koko bí ojú ẹja, tó máa di ọ̀tá gbogbo aráàlú, ṣùgbọ́n tó bá dọjọ́ ọ̀la táwọn ẹni, "Ah, àṣòótọ́ nìkan tá lágbájá jà fún," tàbí máa jó lọ mò ń wẹ̀ yẹn, ìkànnù méjèèjì lèèyàn máa ṣe.
àbí tó rọ̀, Ó dẹ̀ sọ bẹ́ẹ̀ o.
Ohun táwa dẹ̀ decide láti ṣe ni wípé bó ṣe nira tó, bó ṣe le tó, láti take decision tá a take òun ló tó yẹ. Ṣùgbọ́n tá a bá bàbá bá gba Yorùbá Nation ní December yìí, Gbogbo ẹ̀ tán.
Ẹ ló ti tán. Ó ti tán. So ọ̀rọ̀ tó wà lẹ́yìn ò lè.
Kò fa jà.
Ẹ ló ẹ káàsán.
Kò fa èébú, kò fa èpè.
Ẹ kú ètò.
Kò fa insult rárá.
Kò dẹ̀ sí anybody tó gbowó lọ́wọ́ ẹnikẹ́ni.
Àbí kò fa insult.
Kò sí anybody tó gbowó lọ́wọ́ ẹnikẹ́ni. Sọ̀rọ̀ mi yé yín? Àgbégbá GoFundMe, àgbégbá Central Bank account.
Ẹ ló ẹ káàsán.
Àgbégbá ẹ wá fowó síbẹ̀, ẹ wá fowó síbẹ̀ yẹn, àdẹ̀gbó lọ́wọ́ olóṣèlú kankan.
Ẹ bá wa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ pẹ̀lú sùúrù.
Ẹ ṣé.
Ọ kò tí ẹ sí jà, kò sí jà. Mo like bí daddy wa yìí ṣe explain ọ̀rọ̀, but nǹkan tèmi kàn fẹ́ bi wọ́n léèrè ni wípé ẹni tí nísìnyìí, both side ni wọ́n wà, wọ́n wà pẹ̀lú Yorùbá Nation, then wọ́n jẹ́ to try láti work against agenda pé tí wọ́n àìmí ló kàn tí wọ́n bá wọlé, tí wọ́n fi ní gbàgbé Yorùbá.
Thank you.
Tó jẹ́ pé wọ́n á tiẹ̀ ṣe lè ṣe fún Yorùbá.
Exactly.
Bẹ́ẹ̀ ni.
That's it. Nǹkan tí mo kàn fẹ́ fàyọ náà láàrin yẹn, mo fẹ́ jẹ́ kí àárín yẹn kó yé àwọn èèyàn ní. Èmi náà, I'm in support of Yorùbá Nation. So mo ò support pé Tinubu àbí bàbá, I don't know anything about that. Kí ni ìbéèrè mi gan bíi pé á méjì àbẹ́yẹ ọkọ náà nǹkan tí mo fẹ́ kàn fẹ́ béèrè ni pé ṣe rí n táwọn gbé dání, Wọ́n wà between intermediary between Yorùbá and Baba Tinubu. Definitely, tó bá jẹ́ pé Baba Tinubu ló wọlé sí, that means they will be fighting for Yorùbá so that they will be remembered that Yorùbá o, you need to do this thing for them o. You need to do this thing for them.
Ìyẹn làwọn ń sọ.
That's what you are fighting for. Then tí Yorùbá náà bá declare lọ́la wípé, "Ah, àwa ti lọ o, àwa ti kúrò lórílẹ̀‐èdè
Wọ́n máa tẹ̀lé.
Tó dẹ̀ wà official, tó wà recognized.
Nàìjíríà
Yorùbá náà gbogbo wa.
You will move away from that.
Bẹ́ẹ̀ ni.
Plan Yorùbá.
Ẹ ṣeun. Inú mi ti ẹ̀ dùn. Ó yé àwọn, wọ́n ní Yorùbá Nation làwọn o.
Clear.
Wọ́n làwọn ò support tẹ̀ ń sọ. Wọ́n ní Yorùbá Nation làwọn, wọ́n làwọn ò support tẹ̀ ń sọ.
Mo gbọ́ clearly.
Wọ́n ní ṣùgbọ́n níta wọn, Yorùbá Nation làwọn wà.
Ó clear.
Mo like bó ṣe put ọ̀rọ̀ yẹn.
Ẹ wo, mo pàtẹ́wọ́ fún yín.
Èmi gẹ́ pàtẹ́wọ́ fún wọn. Wọ́n ní ìtẹ̀ ń sọ o, níta wọn, wọ́n làwọn ò tẹ̀lé.
Mo pàtẹ́wọ́ fún yín.
Wọ́n ní Yorùbá Nation làwọn. Wọ́n wá bá yín ṣàlàyé gan bá àgọ́ ṣe ṣàlàyé tó.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní tẹ̀ ń ṣe ni pé tí bàbá Banji bá win ní December, ẹ̀yin náà tẹ̀lé wọn.
À ń lọ nìyẹn.
Ẹ mọ̀ pé Yorùbá náà ni. Tí wọ́n á gbé Tinubu ló bá lọ jẹ lọ náà, bá o ṣe nǹkan báyìí fún Yorùbá o.
Yorùbá ni.
Adúpẹ́ lọ kọ́là ojú òní. Orúkọ yín, kí lorúkọ yín?
Ah, ẹ̀mẹ́ni tẹ́ mọ̀, ẹni tẹ́ gbàgbé ni Peter ló ń sọ̀rọ̀ láti Dublin.
Láti Dublin Ireland, Akínyẹmí Peter mi. Ẹ ṣe gan, adúpẹ́ lọ́wọ́ yín. Mo like bẹ́ẹ̀ ṣe put ọ̀rọ̀ yẹn. Ẹ ṣe gan ni.
So tí mo Tí mo fẹ́ béèrè lọ́wọ́ brother mi ni wípé Kí ni plan yà, kí ni plan kátẹ̀ ní wípé bàbá wọlé, pé wọ́n tiẹ̀ wọlé?
Ẹ ṣé gan. Ẹ ṣe gan ni. Ẹ tún ní ìbéèrè.
Okay, let's go to it. Ẹ jẹ́
Ẹ máa gbọ́, plan méjì ni o. Kí ni plan tí wọ́n máa lò tó máa fi jẹ́ kí bàbá ṣiṣẹ́ pẹ̀lú ọmọ Yorùbá, pẹ̀lú ẹni tó wà lẹ́yìn wọn, which is sentiment?
Méjì ni.
That's the first question. Because these people are not, ẹni sùúrù, ẹ má bínú, ẹ jẹ́ torí these people are not ready to leave that country for we call Yorùbá.
Ẹlẹ́ẹ̀kejì.
The ẹlẹ́ẹ̀kejì wa ni wípé ẹgbẹ́ tẹ̀ wá yẹn, how many people tí wọ́n ti ràn lọ́wọ́, tí wọ́n ti fà dìde nílẹ̀ Yorùbá?
Ṣé Yorùbá World Congress?
Bẹ́ẹ̀ ni. Ẹ wá bá mi, ẹ má bínú o.
Tí wọ́n Ó ti di méjì.
Wọ́n ti fà dìde. Wọ́n ti fà dìde.
Méjì ti tó.
Ẹ má bínú, ẹ bá mi fi ẹlẹ́kẹta ikùn kékeré ni. Ṣé rí, tá a bá declare Yorùbá Nation yẹn, wọ́n á sọ statement kan pé àwọn èèyàn máa kú, kò sí bí èèyàn ṣe ní kú. All die and all die.
Ta ló sọ bẹ́ẹ̀?
Mo kàn fi ṣàwàdà. Kò sí bí ẹgbẹ́ mo ṣe pé kò sí bá a ṣe lè ṣe tẹ́mi ò ní sọnù, ṣùgbọ́n èmi ò ní sọnù lórúkọ Ọlọ́run, gbogbo aládìbẹ̀. But ìjọ wo la jí ní orílẹ̀ dájí tá a wórí social media tí wọ́n lẹ́mìí bọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ó ti dà, ó di mẹ́ta.
All die or die. Báwo la ṣe fẹ́ ṣe tẹ̀mí ò fi oní bọ́?
Ẹ jẹ́ ká
Because I am know that that election.
Ẹ jẹ́ Ẹ jẹ́ dá ọ lóhùn.
Ẹ jẹ́ ká dá yín lóhùn. Ẹ jẹ́ dá yín lóhùn.
Torí àkókò.
Torí àkókò.
Èkíní, tẹ́ bá ń sọ wípé àwọn tí Yorùbá World Congress gbé dìde, well, látòrí Professor Banji Akíntóyè títí dórí Sunday Igboho, torí dórí gbogbo àwọn tó ń pera wọn lá agitators lẹ́ni inú Yorùbá World Congress, gbogbo wọn ti jà gbà jáde directly or indirectly. Ẹ kọ́kọ́ gbà yẹn sọ́wọ́. Èkejì, à ń ṣe olóṣèlú, sọ̀rọ̀ mi yẹn, tí Ọlọ́run bá Tó bá kó wu Ọlọ́run, tí bàbá Tinubu bá wọlé, àwa Yorùbá World Congress will be a pressure group mounting the right correct pressure láti máa rán wọn létí láti wá láti ṣe gbogbo nǹkan Tá a béèrè fún.
Ẹ ó dàn, ẹ ó dàn. Àwọn nǹkan tẹ́ ẹ béèrè fún.
Kì í dẹ̀ ṣe bàbá Tinubu nìkan, bí kò ṣe gbogbo Yorùbá tó wà in political office.
Ok, àti senator ni àti anybody ni.
Anybody tó bá ti hold Yorùbá political office in Yorùbá land, your number one responsibility is the Yorùbá people and the Yorùbá land.
Ẹ ló, ẹ káàsán sà.
So ìyẹn clear bẹ́ẹ̀ yẹn.
Káàsán sá o.
Wọ́n tún béèrè ké béèrè kan mi ìrántí kẹta.
Ẹ jẹ́ ká gbọ́n tálejò náà fẹ́ sọ ní ṣókí, ní ìṣẹ́jú 2 lẹ́ní sà o.
Yes sir, ẹ kú ètò náà sir.
Ẹ ṣe gan ni, ẹ bá wa dá sí i.
Yes sir. So nǹkan tí mo fẹ́ sọ, wọ́n sọ̀rọ̀ nípa bí àwọn ṣe máa lo àwọn senators. Àwọn senators mélòó la ní? Kí ni statistics àwọn senators mélòó ta ní ní representative or ní senate house níbẹ̀? Àwọn sábà wo statistics, àwọn Haúsá wọ́n pọ̀ jù wá lọ, even together with Igbos, wọn ò tó àwọn statistics àwọn youth ní senate house níbẹ̀. So the best ni pé kí gbogbo wọn support the Yorùbá nation. They should help Baba Akintoye to get this thing done.
Tí bàbá Akíntóyè bá gbà á ní December, gbogbo wa pátápátá la máa jó, la máa yọ̀. Paul àtúnṣe fẹ́ stress ẹ̀ fún àwọn èèyàn ló kó yé wọn. Ohun táwa ń sọ, ọ̀rọ̀ yìí ò le náà.
Ó ti clear gan.
Kì í ṣọ̀rọ̀ tó le.
Ó dẹ̀ clear gan.
Ẹ lè ní ká má engage àwọn brothers wa tó wà ní political arena.
Like ẹni tó pè láti Dublin lẹ́ẹ̀kan yẹn.
Ẹ lè ní ká má engage wọn, kì í ṣe kan tó le.
Ọ̀rọ̀ yìí ò ṣe tó le ọ̀rọ̀ tó ó clear Ó clear gan, ó clear gan. Ẹ ló ẹ káàsán o.
Hello, salamu aleykum Alhaji.
Wa aleykum salaam. Ẹ jọ, ṣé ọ̀rọ̀ tá à ń sọ gan sóye ń ṣá?
Ah, ó yé mi o, ó yé mi yékéyéké o.
Ó yẹ bá wa dá sí. Ó dàgbà máa kó máa bẹ́ẹ̀ pé sọ̀rọ̀ yìí wọn.
Ẹ ṣe.
Ó yẹ bá wa dá sí sà, ẹ bá wa dá sí sà.
Mo kí bàbá wa náà tí wọ́n wá láti England wá sí Ghana, so mo kí wọn.
Ẹ ṣé.
Ẹ ṣeun gan.
Ọlọ́run dẹ̀ ní pàlákàyè wọn.
Àmín, àmín, àmín.
Ẹ nǹkan tí mi bẹ́ẹ̀ fẹ́ bí lọ bàbá wa ni pé, ok, nísìnyí àwọn náà sọ yìí pé àwọn parapọ̀ táwọn fi dá ẹgbẹ́ Yorùbá kalẹ̀ ìgbà kan, OPU àtàwọn Gani Adams àti gbogbo ẹ̀, because mo ṣe ń tẹ̀ lọ́rọ̀ yẹn lọ, so ìgbà yẹn làwọn wá yẹn bàbá wa Akíntóyè pé kí wọ́n máa ṣe leader ìlànà Yorùbá according to tó ń sọ.
No, kò ń ṣe ìlànà Yorùbá gbà yẹn nínú Yorùbá World Congress.
Ẹ ti gbé fúnra wọn, ẹ ti gbé fúnra wọn.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, wọ́n nígbà yẹn.
Nàìjíríà, wọ́n yan bàbá Akíntóyè
Ẹ máa gbọ́ o.
láti ṣe aṣojú àwọn ẹgbẹ́ Yorùbá kan. A month after, wọ́n adopt orúkọ Yorùbá World Congress pẹ̀lú àwọn tó jọ ń ṣàkóso, àwọn bíi bàbá Amos Akígbà, àwọn bíi bàbá Tọ́lá Adéníyì àtàwọn míì láti ṣàkóso Yorùbá World Congress nílé. Ìgbà tó yá, ìjà ṣẹlẹ̀ láàrin wọn.
Ìjà ṣẹlẹ̀.
Bàbá sack àwọn yẹn. Nígbà tí bàbá sack àwọn yẹn tán, bàbá wa bẹ̀rẹ̀ Ìlànà Ọmọ Oòduà lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀. Nínú ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà yẹn, oríṣiríṣi ẹgbẹ́ míì tún ti jáde tó jẹ́ pé bàbá náà ni wọ́n sọ pé ó dí káwọn náà bẹ̀rẹ̀.
Ó ti yé wọn bẹ́ẹ̀ yẹn.
Káfí yẹn
Ẹ jẹ́ káwọn continue. Ó yá, máa bọ́rọ̀ yín bọ̀.
Ok sir, ok sir, ẹ ṣeun sir. Ok, but àwọn ẹgbẹ́ tí wọ́n yà ní abẹ́ bàbá yẹn, ṣe bí under bàbá náà wà?
Bẹ́ẹ̀ ni, bá a ṣe gbọ́.
Well, bá a ṣe gbọ́.
Ẹ jẹ́ ká fi bíbá ẹ jẹ́ ká fi bíbá yìí wò.
Bá a ṣe gbọ́.
Ok, ṣe mọ̀ pé OPC náà, ẹ jẹ́ ká fi bíbá yìí wò. OPC Gani Adams gan, ṣe mọ̀ pé bàbá Fáṣẹ̀hùn, ṣe ti ọ̀nà sáà kí bàbá yẹn tó kú gbà yẹn, ṣe mọ̀ pé ibẹ̀ náà làwọn Gani Adams náà ti jáde? And then ṣe tí wàá fẹ́ gbọ́, bàbá wa Gani Adams náà, àwọn ẹgbẹ́ míì náà tún jáde lẹ́yìn abẹ́ bàbá Gani Adams náà tó ń pè wọ́n ní OPC New Generation or something like that.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn kọ́ ni so ṣẹ́rí, ìyẹn kọ́ ni ohun tí.
Wọ́n ní kò dá abẹ́gbẹ́ ṣe jáde lábẹ́ wọn o.
Ihun tó wá ń yè mí lẹ́nu ni pé, tó ń surprise mi ni pé bàbá wa ń sìn tí wọ́n wà ní orí ètò ń sìn, double face náà ń ṣe. I'm very sorry to say.
Ó yẹ ṣàlàyé fún wa.
Wọ́n ṣe double face ni pé wọ́n ní tí a bá gba Yorùbá Nation, bóyá Ọlọ́run á jẹ́ ká rí gbà ní December yìí o.
Àmín o.
Àbí tó bá máa wáyé o, àwọn support ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tí Tinubu wá wọlé, àwọn support ẹ̀. Àárín yẹn mi rí
Wíwọlé pẹ̀lú àlàyé.
Wọ́n ní pẹ̀lú àlàyé àtàwọn condition.
Pẹ̀lú àlàyé.
Ok.
Ẹ má máa fo àlàyé yẹn, ẹ já gbọ́ra wa yé. Sọ̀rọ̀ mi yé yín? Yorùbá ní gbogbo àjọ ń bára wa sọ pẹ̀lú àlàyé.
Bẹ́ẹ̀ni sà.
Tó bá wọlé, nǹkan 11 la ní kó ṣe.
Wọ́n ti béèrè àwọn nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Tẹ́ bá ń tẹ̀lé wa bọ̀ láti bẹ̀rẹ̀, ẹ ti gbọ́ gbogbo ẹ̀. Nǹkan 11, ẹ sọ ẹ lè máa fò. Tẹ́ bá ń ṣàlàyé, ẹ máa yàn án dáadáa. Nǹkan 11 la ní kó ṣe. Ẹni sùúrù, ẹni mọ̀ ń sọ àtẹni náà ń gbọ́, àbí òye yín?
Ok sir.
Yorùbá gbólóhùn kan náà lájọ ń sọ, káàárọ̀ òjìrè náà jọ ń sọ. Ọmọ Ìgbò kan mò ń bá sọ̀rọ̀, ọmọ Fúlàní kan mò ń bá sọ̀rọ̀. A ní a endorse ẹ̀ pẹ̀lú àlà, pẹ̀lú àwọn nǹkan 11 yìí ṣe fúnran Yorùbá.
Bẹ́ẹ̀ni sà.
Kò dẹ̀ sí tí ó fọwọ́ sí ń bẹ̀ tí ò la ọ̀nà fún wa. Báwa ṣe rí nìyẹn. Àwa dẹ̀ sọ pé kí ló fún wa máa tọ́ ipa tá à ń tọ́ yìí? A fẹ́ kí ẹ̀mí máa sọnù. Ẹ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní South Sudan. Odidi 30 years náà fi jagun pẹ̀lú Sudan. Millions of people ló kú. Lẹ́yìn ìgbà tó ti pa tó gba independence, wọ́n ń jagun dì sí. Documentary wà ń gbé. Ṣé kán fẹ́ sọlẹ̀ Yorùbá di desert land, desert land, desolate land ni? Ṣùgbọ́n ọ̀rọ̀ tá à ń sọ yìí kò lé. December dé tán, bàbá Akíntóyè, a support yín, ẹ gbà fún wa without bloodshed, simple.
Hello sir, hello, hello caller, hello caller.
Hello sir.
Ṣé Ṣé ẹ mọ̀ pé kinní kan tó dùn mọ́ mi nínú ni pé a máa kan December ká tó kan February tán máa dìbò?
Yes sir.
Exactly.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ pé December ló máa kọ́kọ́ dé?
Bẹ́ẹ̀ni sir. January gan ó sì tún máa yes.
Ẹ ṣeun.
January gan sì tún wà bẹ́ẹ̀ kó tó di
Reason tó fi jẹ́ pé tẹ́ ẹ bá sọ pé double face ni wọ́n ń ṣe, àwọn gangan agree, torí pé wọ́n mọ̀ pé a máa kọ́kọ́ kan December ká tó kan February. So ó mì pé tí bàbá Banji bá ti cross àwọn olóṣèlú yẹn mọ́lẹ̀, táwọn ti gba Yorùbá Nation tó ti dá dúró, ṣe ti di pé kò sọ̀rọ̀ mọ́ nìyẹn.
Kò sẹ́ni tó ní politics mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe àmọ́ tó ṣẹlẹ̀ ni pé ṣe mọ, I'm very sorry to say, ṣe rí tí yẹn bá sọ̀rọ̀ ìṣẹ́rí, èmi ò ní parọ́ fún ṣẹ́rí mu tèmi fi like bàbá wa Sunday Igboho, tèmi fi ń tẹ̀lé owó bàbá wa Ìgbòho ni pé Ìgbòho ò ní sọ ohun tí ò ní ṣe láéláé. Àtẹ̀lé Bàbá wa Ìgbòho tó bàbá yín ṣàdéhùn pé bó ṣe máa rí leléyìí, bẹ́ẹ̀ náà ló ṣe máa rí.
Àtẹ̀lé máyà. Ó fi mi jẹ o.
Bàbá wa nísìnyí wáyé tó fi jẹ́ pé àwọn lo Yorùbá World Congress táwọn wá ń ṣe, àwọn lo associate ara wọn pẹ̀lú orí politician again tó jẹ́ Tinubu. Ó ṣèlànà tó ń múlẹ̀ láti bẹ̀rẹ̀ nìyẹn náà. Di follow up tó schedule tó ń dùn kalẹ̀ ni pé a fẹ́ gba Yorùbá Nation. Wọ́n dẹ̀ sọ wípé Yorùbá ń sìn àti gain ground ní UK, àti gain ground ní
Ẹ ọkùn mi, ọkùn mi, ọkùn mi, ọkùn mi, nínú gbogbo nǹkan tá a kà sílẹ̀, èwo ni wọ́n mú ṣe ń bẹ̀ tí ò ṣí ọ̀nà Yorùbá Nation fún wa ń bẹ̀? Ká tẹ̀ sọ wípé ẹ ní sùúrù, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ká tẹ̀ sọ pé òkè o, kò ṣẹlẹ̀ ní December yìí, sọ̀rọ̀ mi yé yín? Ká tẹ̀ sọ di mi ní kò ní ṣẹlẹ̀ o, ṣùgbọ́n ká tẹ̀ sọ pé kò ṣẹlẹ̀ ní December, tí Tinubu dẹ̀ wọlé, tá a dẹ̀ lè bá sọ̀rọ̀, àwa ọmọ Yorùbá tá a lè bá.